Ṣe bóyá tó sí tọ́lù.
Nínú ètò
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kọ́ ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kọ́ ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀.
Quadri.
Ìtàwọn yọ.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri ìtàwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Quadri ìtàwọn yọ.
Àní Quadri yìí táwọn yọ.
Quadri ìtàwọn yọ.
Tẹ́ bá fẹ́ polówó ee, tẹ́ bá fẹ́ polówó ah, tẹ́ bá fẹ́ polówó ee o, tẹ́ bá fẹ́ polówó ah. Lórí ètò yìí láyé àti gbọ̀yìn lájí àbáwọ̀ gbá ọwọ́jà erin wa kò mà síbi tí òde o, ẹgbẹ́sẹ̀ wa kábàáyìn polówó. Tẹ́ bá fẹ́ polówó ee, tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó ee o, tẹ́ bá fẹ́ polówó ó yá lórí ètò yìí láyé àti gbọ̀yìn lájẹ́ àbáwọ̀ gbá ọwọ́jà erin wa kò má síbi tí òde o, ẹgbẹ́sẹ̀ wa kábàáyìn polówó. Ó yá Quadri Hamzat tó wà lórí ahọ́n ẹ̀ padà kó di kí koro.
Oyin. Kò ní. Àmín.
Gbogbo etí tó ń gbọ́ wá Ìró ayọ̀ lọ́pọ̀lọpọ̀ Gbogbo ojú tó ń wò ẹ́ Ojú yín ò ní fọ́ o.
tó ń dunnú. lẹ́ ó máa gbọ́. tó ń dunnú. Àmín.
Wọn ò ní fetí yẹn gbọ́rọ̀.
Ìbànújẹ́.
Ẹ ò ní fetí yẹn gbọ́rọ̀ ìbànújẹ́.
Ẹ ò ní fetí yẹn gbọ́rọ̀ ìbànújẹ́.
Àwọn ní ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé. Ọ̀sẹ̀ tó kọjá lè gbọ́.
DJ Babji.
Kìíní ìgan ó dàbí pé ṣúgà bẹ̀rẹ̀ reduce.
Ẹ ẹ bẹ́ ẹ tó fún yín mo ló jẹ́ ẹ máa sọ̀rọ̀, ẹ̀yin ò jẹ̀bi.
Ó fẹ́ ẹjẹ̀ ń wò ná. Wọ́n jẹ́ èyí tí ṣé ìtọ́ ṣe ní Nàìjíríà.
Ọjọ́ ẹ̀rí pọ̀jọ́.
Wọ́n dàbí 7 Up gan ti ń yá.
Ẹnu yìí sì ń dán lẹ́ ń jẹ́ gbogbo ẹ̀ ń dán mọ́ránmọ́rán.
Ẹ̀rọ kan manage.
Ẹ jẹ̀bi.
Ọlọ́run là ń jẹ.
Ó ti yé mi.
Ọlọ́run.
Ó yé mi.
Tábàlà ń jọlá, tábàlà ń jọlá, iye Ọlọ́run wò wá.
Bẹ́ẹ̀ ni.
Ká máa mọ́lá jẹ.
Ẹgbọ́n kú máa jọlá Ọlọ́run.
Ká máa jọlá Ọlọ́run.
À ń jọlá Olúwa.
À ń jọlá Olúwa.
À ń jọlá Olúwa. Ẹ wo DJ Babji, èyí tí mo sọ fún yín yìí, ìwé wo ló jẹ́ pé yóò sì wà níwájú yín tí ò ní sọnù tẹ́ ẹ lè kọ Àǹjọ́lá Olúwa sí?
Alhaji Quadri Hamzat. Tí ò ní sọnù.
Tẹ́ kàn bá ń kọ sínú ìwé kan.
Inú ìwé iná àti iná ni. Inú ìwé alif bàtà sámi.
Tẹ́ ẹ fi ń gba kéwú.
Ní mo fi gbà kéwú.
A jẹ́ pé ẹ mọ́ gbàgbé Àǹjọ́lá Olúwa.
Àǹjọ́lá Olúwa.
Kẹ́ wá bi mí léèrè pé kí ni mo fẹ́ fàyọ.
Kí lẹ fẹ́ fàyọ náà?
Torí ẹ ti ń tẹ bá ní Ẹ kí lẹ sọ pé tẹ bá ń jẹ ìyá rẹ òní wò yín ràn náà.
Àǹjọ́lá Olúwa. Ọlá tàbá náà ń jẹ ọlá.
Ẹ ń jẹ ọlá, ìyá ọlá òbínú.
Ìyá ọlá òbínú.
Ṣùgbọ́n Àǹjọ́lá Olúwa.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá ń kọ́ bì kan.
Àǹjọ́lá Olúwa.
Ẹ bá ń kọ́ bì kan.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ sì ń bọ̀ lórí ẹ̀.
Dọ́kítà.
Tó ètò ẹ̀ ṣe dùn mí o.
Kí n mọ̀ tó ṣe.
Ǹjẹ́ ẹ mọ̀ pé ọkàn mi ò kọ́kọ́ sọ̀rọ̀ yìí fún yín tẹ́lẹ̀, ṣùgbọ́n kọ́ mọ́ dàbí pé bóyá olúwẹ̀ tó ń pa irọ́ fún yín. Ètè mi rò tí mo ṣe rò pé kí n dákẹ́ nìyẹn, but ẹ̀mí Ẹ̀mí ń gbé mi.
Ó ń gbé yín àbí ó ń gbé yín wá sọ́dọ̀ mi?
Ẹ̀mí ní kí n sọ ni.
Ló ń wá ń gbé yín wá sọ́dọ̀ tèmi.
Sọ́dọ̀dọ̀ yín àti àwọn aráalé. Kò sì sí ní tó ṣẹlẹ̀ náà kọjá pé
Kí ló ṣẹlẹ̀, Aláàjì?
ṣe rí tábà ní nǹkan kan wà tí ò lè ṣeé ṣe. DJ Babji.
Àbá.
Tábà ní nǹkan kan bẹ kò lè ṣeé ṣe láyé yìí.
Àbá, a máa ń purọ́ tanra wa.
À ń parọ́ tanra wa jẹ ni o.
À ń parọ́ tanra wa ni.
Mo jáde ní àná.
Èmi náà sọ náà.
Ẹ jẹ́ n sọ̀rọ̀ torí
Mi ní ẹ máa sọ̀rọ̀. Tẹ́rí nígbà tí kẹ́ tó sọ tọ̀dọ̀ tí yẹn gan lọ́kàn mi ti sọ yìí pé kí n sọ nǹkan kan fún yín.
Ẹ wò nǹkan.
Àmọ́ mo kọ́kọ́ fẹ́ gbọ́ sí yín náà. Tí yín ló máa determine bóyá èmi náà máa sọ tèmi àbí mi ò sọ.
Ṣé ẹ ti ẹni tọ́dún yẹn má sọ, mo fọlọ́ ń bẹ̀ yín. Ẹ má sọ.
Àmọ́ ẹ̀mí sọ fẹ́yìn pé kẹ́yìn sọ.
Kó lè bá wúlò fún yín torí pé ẹ̀mí ń gbé mi, ẹ̀mí sì ń sọ fún mi pé Olúwa ní kí n sọ fún àwọn àyànfẹ́.
Tọ̀dọ̀ tiyín. Ọ̀rọ̀ yẹn dẹ̀ ń ta wọ̀nrọ̀wọ̀nrọ̀ nínú. Àwọn àyànfẹ́.
Bẹ́ẹ̀ ni.
Orúkọ mi Bájídé lórúkọ mi. Bóyá kí n bọ́ sí ìgboro kí n bá yín lọ wá àyànfẹ́ wá.
Irọ́, àyànfẹ́ lẹ́yìn tí ẹ̀ ń tẹ gba Jésù gbọ́ sá.
Bóyá àyànfẹ́ oní tíátà.
Ọ̀rọ̀ for the first pen ka iná àti iná àṣìmọ̀pá ara àyànfẹ́ náà làwọn àkàyè mọ́.
Ọ̀dà, mò ń gbọ́ yín.
Ní àná ni mo jáde.
Ní àná.
Ṣé rí bí mo ṣe jáde?
Ẹni tí ó bá dẹ̀ jáde kò lè rí nǹkan kan.
Ah, kọ́mọ́ dàbí irọ́.
Bẹ́ẹ̀ ni.
Mo ti rán ẹ̀yin náà lẹ́sẹ̀ lẹ́rìí mi.
Dáadáa.
DJ Babji.
Bàbá.
Ìgbà tẹ kú studio lánàá.
Ìgbà tí mo sọ yín pé nígbà ẹgbẹ́ mi bọ́ ìtọ̀ mi ì tètè rí mọ́tò àbí kò sí wàhálà ẹ já mi lẹ̀.
Mo jáde àbí ẹ máa gbọ́?
Bẹ́ẹ̀ ni.
Ṣé mo jáde àbí ń jáde?
Ẹ jáde.
Ṣé mo rí yín bus stop àbí rí yín?
Ẹ rí mi bus stop.
Mo gbé yín àbí mi ò gbé yín?
Ẹ gbé mi.
Ẹ̀yin Olúwa lógo.
Ògo fónílé ayọ̀.
Ìbá tí wàá bá yín bẹ̀ tipẹ́. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn òun ló jẹ́ ń pẹ́ díẹ̀.
Ló jẹ́ pẹ́ díẹ̀.
Ṣe rí báyìí táyì tí mo jáde, mo sí géètì, mo wá ń lọ.
Ẹni jáde ó ti géètì, ọ̀rọ̀ yín yé mi bọ̀.
À ń ṣe mọ́ sí géètì, ṣé mọ́tò ó fò jáde ni?
Sẹ́ni òun náà ní ẹ̀yin lẹ sọ ṣé dẹ́gbà sí géètì tẹ fẹ́ jáde.
Ẹ mú Ẹ mọ̀ kàn ṣàlàyé kó lè yé yín náà ni.
Ó ti yé mi, Aláàjì.
Bẹ́ẹ̀ mi ṣe wá sí géètì, ẹ jẹ́ kí n tẹ́ná kí n ṣe bùfú wọn. DJ Babji.
Bàbá.
Bí mo ṣe ń lọ nìyẹn, ya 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 ya. Ìbá ti dọ́dọ̀ yìí tipẹ́. Mo bá róńtọ̀ tí ń lé mi bọ̀ lẹ́yìn gìràgìtà gìtà.
Tẹ́yìn wà nù mọ́tò.
Ló bá ní mo gbàgbé kọ́kọ́rọ́ ilé gangan.
Kọ́kọ́rọ́ lé gangan síbo?
Òǹtọ̀ bá ní mo gbàgbé ẹ̀ sí car park. Ẹ̀yìn tí ń wọ ìrú yẹn bá mi, géètì ti kúrò láàyè, géètì kan lé mi lọ ni.
Géètì.
Géètì wa yìí Ó lé mi dé ọ̀nà bàǹbà tí mo ti rí yìí ni.
Ló ń lé yín. Àbájọ mo ṣáà rí pé mọ́tò yẹn, mo rí náà mọ́tò yẹn lọ́kàn, mo wá rí pé ó dúró.
Géètì wa Géètì ló jẹ́ tó bright bẹ́ẹ̀ yẹn. By time tí mo kúrò báyìí, èmi ò mọ̀ pé kọ́kọ́rọ́ mi building. Àṣé mo jù síbi ẹ̀rí pé kí ni máa ṣe nǹkan mẹ́ta fi ń pọ́ táyà.
Bẹ́ẹ̀ ni.
Àṣé bí mo ṣe ní kí n pọ́ǹpù táyà yẹn, àṣé bẹ́ẹ̀ mo jù sí. Bí mo ṣe wá ń lọ lẹ́yìn làwọn èèyàn wá ń pè mí pé ẹnìkan ń pè mí lẹ́yìn o pé géètì ilé ọ̀dọ̀ mi o ń pè mí o, ń sì ń sáré tẹ̀lé mi ni. Àfi gbùrùrù bí wàá ti tírèèni ń kọjá báyìí, mo ní à.
Ń sáré tẹ̀lé. Bẹ́ẹ̀ ni, àdúgbò ẹ̀ máa pọ̀ ẹ̀wọ̀n pé irin ni.
Ṣé ẹ mọ̀ pé jẹ́fìlà kí ẹ máa pààrọ̀?
Aláyé.
Ṣé ẹni tá a fọ́ọ̀nì ni pé ìgbà géètì tá a ṣe
Láì ta ice cream, láì ta yúgọ̀tì.
DJ Babji. Mo ṣe báwọn fi mú mi sí ìgbà tí ń tẹ bíréèkì tí ń wẹ̀yìn, géètì kan sáré lẹ́gbẹ̀ẹ́ mi báyìí ni.
Ah, ah.
Ṣé ìgbà táwa fẹ́ sí náà nípa máa wọ̀ ni?
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe wọ́ nìyẹn lẹ́gbẹ̀ẹ́ mi, àfi gbùrùrù mo ní ah géètì oníhàn yìí, géètì oníhàn ní pé wọn náà lè dárìn títì.
Níwọ̀ náà.
Ọ̀nà kan mọ̀ tijú ni pé nítorí pé a ní kò mọ̀ dúró síbi tí òun dúró sí ni. Máa ní ewu ládé tó fi kú bẹ́ẹ̀, ó lóun rí pé mo ṣe ń lọ yẹn ìní mọ̀ pé kí o sì ní inú mọ́tò.
Ẹ kò bá ti mú dání kó wá dúró sójú kan bẹ́ẹ̀.
Ó lóun kan rò pé mo lè dé kó o ti sùn.
Géètì.
Pé òun lè ti sùn táìmù tí n bá dé.
Òun lè ti sùn.
DJ Babji.
Géètì sùn.
DJ Babji.
Bàbá.
Géètì jọ mi lójú.
Lánàá.
Èmi ò mọ̀ pé ó lè dání o. Ẹ dákun, bí mo ṣe á bá yín bá ń bá mi yẹn, tó bá dìgbà mi, ẹ bá ti rí pélé ti sùn, géètì kan lè gbé dé junction. Ẹ bá ti ta lé lórí.
Kò wá sí síìtì lẹ́yìn tí.
Ẹ ta lé ní.
Wọ́n máa bolú ẹ̀ ń pọ́n géètì ni.
Ẹ pọn, èyí máa pọ́n géètì náà ni. Ẹ bá ti pọ́n, ẹ wàá kàkú bí ẹ ṣe kútúpà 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 yóò gbé yín dé. Ìyẹn ló jẹ́ ròyìn tí mo ní kí n fún yín. Ẹ kí àwọn ará ilé kẹjá mọ̀ bí tó bọ̀. DJ Babji, ẹ kí àwọn ará ilé ni.
Àwọn aráalé kan ti mọ̀ pé mo kí àwọn ọ̀rẹ́ bí.
Ẹ tí kí wọn, ẹ tí kí wọn.
Alájì.
DJ Babji, ṣe rí àwọn ọ̀rọ̀ kan wà.
Ní tó ṣẹlẹ̀. Pé bóyá ẹ lè parọ́.
DJ Babji.
Bàbá.
Ṣe rí àwọn nǹkan kan bẹ̀ tó jẹ́ pé a gbọ́dọ̀ mọ ṣàánú àwọn ará ilé lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Ìdí tá a fi gbọ́dọ̀ mọ ṣàánú wọn.
Èmi gan rí àánú, mo rí àánú àwọn aráalé lójú ẹ̀rí fojú yín.
Àánú àwọn aráalé ó wà lójú yín, òun ló jẹ́ kẹ́yìn sọ wípé géètì kò sí wàhálà.
Ẹ̀yin náà wù ní sí DJ Babji.
Bàbá.
Ṣé tí n bá láàánú, ṣé èyí sọ pé kẹ́ ẹ máa fọ ẹ fàbù orí ọ̀rọ̀ tẹ́ mọ́ pa yẹn? Ṣé bí torí pé mo láàánú ni? Ṣùgbọ́n tí bí màá fẹ́ ṣàánú wọn ni màá jẹ́ sọ̀rọ̀, torí mọ̀ pé gbogbo tó bá tẹnu yín jáde, irọ́ òfò ni. Ṣùgbọ́n mo fẹ́ ṣàánú àwọn èèyàn wa.
Ẹ fẹ́ ṣàánú àwọn èèyàn.
Ẹ kàn kí wọn.
Èyí tẹ̀yìn sọ.
Ṣé tọ̀dọ̀ mi?
Ẹ.
Ah, géètì rí abilé rẹ.
Kí n bi géètì léèrè.
Ẹ̀yin gan gbà mí. Ah, ebi gbogbo àwọn nǹkan tẹ́mi máa sọ ntọ́ lẹ́rìí nù ni.
Tèmi bá sọ fún yín wípé kẹ́yìn lọ pé ẹ kẹ́ Queen.
Queen wo?
Pé Queen ọjọ́ kìíní àná, Queen of England, pé kó pé ẹlẹ́rìí tèmi nìyẹn, kó talẹ̀ fún mi.
Ẹ̀bẹ̀ lẹ́rìí yín bẹ lọ́rùn, ọ̀run lẹ́lẹ́rìí ti yín wá. Adé géètì tọ̀dọ̀ Queen of England ìbílẹ̀ Queen of England wá sí.
Ọ̀run kọ́. Alájì.
Ọkùnrin lẹ́kẹ́ sí ẹ wo, ẹ lọ bí gé inú ẹ ẹnu ebó ní rẹ́gbẹ̀ẹ́ yín.
Mo mọ̀.
Ẹbí tẹ́ bá ti ń lọlé.
Tí n bá ti ń lọ lé kí n bí.
Ẹbí léèrè.
Ọ̀dà, màá béèrè lọ́wọ́ ẹ̀.
Mo fọlọ́ ń bẹ̀ yín. Ẹ̀kan ẹ̀yẹ.
Alájì, nígbà tí mo dé.
Ẹ má débi kankan ṣe rí wà tó bá ti kù díẹ̀ kẹ́ ẹ débẹ̀, ẹ tún yà sí bòmí ni. Ẹ jọ, mo fẹ́ kẹ́ ẹ yà bòmí ni. Tó bá ti kù díẹ̀, ẹ kàn kí àwọn ará ilé kẹjá mọ béèrè àníyàn lọ, so that torí ẹ̀mí àwọn yẹn jẹ mí lógún.
Alájì Quadri Hamzat. Ṣe rí èmi bí mo ṣe wà yìí, àwọn aráalé mọ̀ pé mi ò pa irọ́.
Àbí?
Wọ́n mọ̀ pé gbogbo nǹkan tèmi bá sọ
Dáradára ni.
Irú ọ̀rọ̀ mélòó ni irú wa ìfẹ́ sọ?
Àbí o tẹ́ tí a ní pé irọ́ lẹ fẹ́ fi kún èmi tiẹ̀ jẹ́rìí ẹ̀yin náà, irọ́ ọ̀tọ̀dọ̀ yín ìmọ̀ fẹ́ yọ ẹ̀mí ọjọ́ kẹlẹ̀ parọ́ dàrin kan, DJ Babjé.
Alájì.
Ojú mi sì ń pò yìí.
Èmi pa irọ́.
Ojú mi sì ń pò yìí.
Alájì.
Ẹ mọjọ́ tójú mi pò yìí jù.
Tó bá tún yá ń sìn ẹ̀ tún ní mo tún ṣe kà.
Ẹ ti ń ṣèkà ti pẹ́.
Èmi ń pa irọ́.
Irọ́ yín gan ju ti kà lọ. Àníjọ́ tẹ parọ́ Trump pọ̀ wá bá yín lé. Ẹ mọ́tọ́ ṣẹlẹ̀ jọ yẹn.
Lọ́lí màmá tún sọ fún yín wípé òótọ́ ni àwọn làwọn, torí mi ò fẹ́ sọ àárín yẹn fún yín.
Ìtọ́ wa dùn mí jù.
Wọ́n dẹ̀ ní àwọn gbé kó wípé Trump padà pé àwọn bá Trump sọ̀rọ̀.
Ètò dùn mí jù òun ni ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn pé torí yóò yà tí pé àwọn yìí parọ́ ti wọn, ẹ sì tún kó ẹ sì tún kó.
Ẹ wá sọ pé yà ń parọ́ ń sìn.
Alẹ́ kó bá mọ̀mọ́ tí pé wọ́n yìí parọ́ kankan, ẹ̀tún wá dọ́gbọ́n sọ sí ẹ létí pé lọ́lẹ̀ máa mẹ́jọ, ẹ bá ń parọ́, ẹ bá ń sọ pé ẹ wà ń bẹ̀, ẹ bá ń sọ pé ẹ wà ń bẹ̀, ẹ bá ń sọ pé ẹ wà ń bẹ̀. DJ Babjé, ṣe rí n fẹ́ bí kíní kan, ṣe nífẹ̀ẹ́ àwọn fans wa bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ wọn?
Mo nífẹ̀ẹ́ wọn dọ́kàndọ́kàn.
Ẹ nífẹ̀ẹ́ wọn dọ́kàn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ, ẹ kí wọn kẹjá mọ bẹ́tò, ẹ má fi rọ́bà yé wọn jẹ́. Mo kàn bẹ́yìn ni.
Kò sí wàhálà.
Kápẹ́ ẹ nífẹ̀ẹ́ wọn dọ́kàn ni o.
Ṣẹ́rí.
Ṣùgbọ́n tẹ bá lẹ̀ nífẹ̀ẹ́ wọn.
Ó níbi tí mò ń lọ ní weekend yìí, mi ò dẹ̀ ní sọ fún yín àfi tí n bá dé. Màá wá mú picture, màá mú fídíò, màá mú wọn yìí.
Ẹ wo mi. Bóyá gbẹ bá mo dé.
Alájì. Mo sọ̀rọ̀ Hakimi fún yín lọ́jọ́ kìíní àná, ó gba award lánàá.
Ẹ má sọ.
Ẹ béèrè lọ́wọ́ àwọn èèyàn bí Hakimi kò bíyà kò gba award lánàá.
Ebi ó ṣe láńkúláńkú débẹ̀ ẹ tẹ́ ní. Èmi náà wà mí.
Ẹ̀yin ibẹ̀ lẹ́ ń lọ tí gègé.
Tẹ ẹ bá ní róòsì ẹ mọ̀ ọ́ pa.
Tí ibẹ̀ yín ń lọ, èmi ò kú tí ì sọ nǹkan kan.
Ọ̀dà, èmi wà mbẹ, ibẹ̀ lẹ́ẹ̀ bá mi.
Ibẹ̀ lèmi ti wá báyìí. Ọlọ́run wá ṣe mí ò tẹ̀ wá lọ. Mi ò lọ Morocco lánàá.
Ẹ tó lọ mọ́. Gbogbo bí ẹ bá ń lọ, ìmọ̀ tẹ̀lé yín.
Aláàjì, mi ò lọ Morocco lánàá.
Kò síbi tẹ́ ẹ lọ.
Inú TV báyìí mo ti wò.
Ah, èmi wà bẹ́ẹ̀ láìfù mi.
Ẹ̀yin wà ń bẹ̀ láì.
Ṣé ẹ rí mọ́tò àbẹ́ rí mọ́tò?
Àmórí mọ́tò.
Mo gbé yín àbí mi gbé yín?
Ẹ gbé mi.
Ibẹ̀ mo lọ lánàá.
Ibẹ̀ lẹ́yìn ṣe ẹ drive lọ Morocco.
Mo páàkì sí airport ni.
Fẹ́ ní bóyá
Etí àmọ́ ẹ ní tí bá tún ní ìfọ̀rọ̀ àkíní kan, ẹ tún lè dúró lólu ẹ̀ pa ẹnu yín náà lè fi jẹ́wọ́ àná yẹn.
Ẹ̀yin lẹ gbé kíní scooter tó fi wọ́ rẹ̀ wọ orí stage àbí?
Èrò mọ́mí ẹ̀ ló tiẹ̀ gbé fún.
Mọ́mí ẹ̀ ló gbé.
Mọ́mí ẹ̀ ni, torí mọ́mí ẹ̀ pẹ̀lú àwọn lọ́ọ̀lì màmá wọn mọ̀ra.
Torí reason tèmi ò bá ṣe lọ, torí òsì mẹ́ tí ò sí bẹ́ẹ̀ ni.
Lọ́ọ̀lì màmá Lọ́ọ̀lì màmá náà invite tèmi.
Lọ́ọ̀lì màmá lọ́ invite.
Mọ́mí àkíní.
Ọ̀rẹ́.
Ọ̀rẹ́ lọ́ọ̀lì màmá ni.
Yóò yá.
Ebi
Wọ́n mọ.
Mọ́mí ẹ̀ àkíní fúbọ́là Morocco.
Ìyá àbèjì ò sọ fún mi pé àwọn mọ̀.
Àwọn ò lè sọ fẹ́ yín, ìjọ ni ẹ bí ẹ̀yìn ṣé yẹn máa sọ fẹ́ ọmọ tó ṣe é pé kìíní. Lọ́ọ̀lì màmá náà invite tèmi síbi award Akimi.
Irọ́.
Àní ọmọ mọ́mí ẹ̀ rí ẹ̀yin má ẹ̀ ọ̀dà ṣé bá kìíní lẹ́yìn mọ̀.
Ẹ Akimi lè.
Ẹ ìyá rẹ̀ làwọn mọ̀, òròmọdé ọmọ àwòdì ìyá ló máa sá.
Àṣà wa ní ìyá Akimi.
Ẹ̀rọ àṣà fẹ́ jọ àṣà ni.
Ọ̀ sí wàhálà.
Ọ̀rẹ́ lọ́ọ̀lì màmá Irọ́.
Àbí lọ́ọ̀lì màmá làṣà. Ẹ ti sọ lọ́ọ̀lì màmá dàṣà.
Alákòóbá ni, alákòóbá ni.
Irọ́, mo kàn sọ.
Tèmi sáà ni pé ìyá Akimi.
Yẹyẹ atáyé ṣe gan mọ̀ wípé Àkíní gba àwọ́dù lánàá.
Ebi mi náà wà ń bẹ, ẹ̀yin òkúkú lọ.
Èmi ò lọ, èmi ò parọ́.
Ibẹ̀ mo lọ.
Ibẹ̀ lẹ́yìn lọ.
Bẹ́ẹ̀ wàá lọ bẹ́ẹ̀ Ọ ibà àárọ̀ ìmúdé.
Ìgbà wo lẹ wá dé? Àárọ̀ ìlẹ́yìn dé.
DJ Babji.
Abájọ tí mo sì bá mọ́tò ń ta, ẹ lè parọ́.
Àbí mọ́tò tó gbé lánàá náà kọ́ yìí?
Bẹ́ẹ̀ ni, òun ni. Àbóhùn ló dúráìfà rẹ̀ wà lè tẹ́ gbọ́.
Ṣé mọ́tò?
Ẹ.
Ó tiẹ̀ ló fẹ́ dírẹ́fà ara o, ẹ̀ ń gbà fún yín o.
Ẹ gbà fún.
Ọ̀dà ẹ̀ mọ̀ gbọ́, ṣe ẹ ti ní mọ́tò tí ń wara rẹ̀ abẹ́ rírí?
Mo ti rí rí.
Eré náà ti ń wara rẹ̀.
Eléyìí wá rẹ̀.
Nígbà tí màá dé, wàá pè mí pé kí n jókòó sẹ́yìn, kí n jó òun ó gbé mi. Mo ní alákòóbá ni o, màá ra ń kó.
Ẹ ra mọ́tò ń kó.
Máa ṣe Ṣé mọ́tò ọmọ orí yọkàn sórí lẹ́gbẹ̀rẹ̀gẹ̀ bí orí Khalid ni.
Kò sunkún. Kò sí wàhálà, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀.
Tó DJ Babji.
A kí gbogbo ẹ̀yin ènìyàn.
Látòní gbogbo bí ẹ bá ń lọ, ẹ mọ̀ orí àga ni mo jókòó sí, ẹ bá mi bẹ ẹ bá lẹ́yìn àti Trump sí mi tì ẹgbẹ́ yín lẹ́ẹ̀ bá mi.
Mi ò lọ bí ọkọ.
Ẹgbẹ́ yín lẹ́ẹ̀ bá
Mo kàn rán yín létí pé ṣe rántí pàkì mi gba àwọ́dù.
àwọ́dù Àbẹ́yìn ló gbé fún Èmi mo wà ń bẹ̀.
Ẹ̀dẹ̀ lẹ́yìn lẹ́wà ń bẹ̀. Kò sí wàhálà.
Ẹ bá ló fò ní ẹ ló bá nírọ̀ Bá nírọ̀ ìyàlẹ́ wáyé wá pa èmi náà máa pa fún yín.
Mi ò sọ kankan o. Èmi ń parọ́. Alájì.
Ọkùnrin lẹ̀ ń ké sí.
Alájì. Láàrin èmi àti ìjà ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ọkùnrin lẹ̀ ń ké sí.
A kí gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ń gbọ́ wa lọ. A kí gbogbo àwọn èèyàn tó jẹ́ wípé ní gbogbo ìgbà, Mo fi àkímì kí gbogbo àwọn ọkùnrin tá a jọkùnrin tó jẹ́ wípé àwọn àwòkọ́ṣe àkímì, torí àwòkọ́ṣe àkímì làwọn ọkùnrin ń lò sí.
Ẹ kí wọ́n torí àkímì.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àwa la dágbére lánàá wípé ó dàárọ̀, àwa náà la dé pé ẹ káàárọ̀ ní gbogbo ibi tó bá jẹ́ àárọ̀ ni o, ẹ káàsán lápá ibi tó bá jọ̀sán, ẹ káalẹ́ ní gbogbo ibi tó bá ti jẹ́ alẹ́. Ẹ a tún ti dé o, QH Radio náà ni o, tó jẹ́ wípé ìkànnì alálùbáríkà, ìkànnì tó jẹ́ wípé a máa ń gbé tuntun tuntun wá fún yín ní gbogbo ọjọ́ tá a bá ti dé.
DJ Babji, ìjẹ́ ẹ̀ mọ̀ pé wọ́n ti fún Nnamdi Kanu ní life imprisonment?
Bàbá.
Ẹ̀wọ̀n gbére kọ́ níjẹ́ bẹ́ẹ̀.
Ẹ̀wọ̀n gbére ni o.
Ẹ mọ̀ kí àwọn èèyàn lọ́mọkàn ní sáré yẹn fún pé ẹgbọ́n pẹ̀.
Àbẹ́yìn ni chief judge.
Ah, n tó tiẹ̀ ṣe láàrin Kanu àti jọ́ọ̀jì lágbára. Kódà ẹ kí wọn tán, ẹ kí àwọn.
Torí mi fẹ́ sọ fún yín bọ̀tẹ́ ẹ̀gbẹ́ ní pé mo pẹ́ díẹ̀. Ìgbà tí wàhálà wọn fẹ́ pọ̀ jù.
Wàhálà ń wo?
Wàhálà Kanu.
Kanu èwo?
Tó fẹ́ pọ̀ jù, Nnamdi Kanu ni.
Nnamdi Kanu.
Ìgbà tí wàhálà ẹ̀ fẹ́ pọ̀ jù, tá a ti ń ba bẹ̀bẹ̀ ẹ̀ rí Alájì, ẹ̀ wo live.
Mo wà ń bẹ̀ live ni.
Ẹ̀ sí ń bẹ̀, Alájì.
Mo wà ń bẹ̀.
Ibo lẹ́yìn ti rí news yẹn?
Ṣé tí mo ibẹ̀ mo jókòó sí ni.
Ibo apá abúlé jókòó sí?
Ibi àga, ibi ẹ̀rọ mẹ́ta kan tó tẹ̀lé Nnamdi Kanu wa tí wọ́n jókòó sọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yìn wọn mo wà.
Ẹ̀yìn wọn lẹ́yìn wà. Ẹgbẹ́ jọ́ọ̀jì báyìí lèmi wà.
Màá gbé Mo ń rí yín wájú.
Nígbà tí inú bí mi, Aláàjì, nígbà tí inú bí mi, mi kàn fẹ́ sọ fún yín ni wípé bí ẹ̀yin kó má jẹ́ pé ẹ máa rò bí mo fi jẹ́ ṣeré ni.
Kò nídìí kẹ́ ẹ sọ Ebi mò ń wò yín fúnra mi, àbẹ́yìn náà rí mi náà.
Èmi ò rí yín.
Èmi náà rẹ́yìn náà.
Èmi wà ń bẹ̀.
Ẹ̀ sì ń bẹ̀.
Ní tó jẹ́ kí n pẹ́ nìyẹn. Ìgbà tí Kánú ṣe àṣejù ló jẹ́ kí n bínú, ló jẹ́ kí n bínú sáré máa bọ̀.
Ẹ̀ sì bẹ̀. Ẹ rí mi ń bẹ̀.
Aláàjì, mi ò rí yín.
Èmi náà rí yín, ẹ̀yin náà wà. Àjọ wa ni.
Ẹ bóyá ká lọ wọnú kámẹ́rà.
Ẹ ó ti tán.
Bóyá ká lọ wo kámẹ́rà.
Èyí kúkú mo kú mọ̀ pé yín sọ̀nù kámẹ́rà.
Aláàjì, tí n bá fi mẹ́sẹ̀gì tí mo send sí George, èmi tí mo ní kọ́ sentence yẹn rí, mi kàn fẹ́ máa ṣègbéraga ni.
Ẹnu bí ẹnu ibi.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o.
Bóyá ilé ló fẹ́ wà ń bẹ̀.
Ẹ̀yin lẹni kí.
Wàhálà Kánú ó pọ̀ jù, mo mú 7 Up lé lórí.
Ẹ̀yin lẹni kí jọ́ọ̀jì sentence.
Nígbà wàhálà ẹ̀ pọ̀ jù ni a tún bá bẹ̀bẹ̀.
Ẹ̀yin wá
ó tún ní ká get out. Ìgbà tó ní ká get out tí jọ́ọ̀jì ní ká kókó tiẹ̀ kọ́ tiẹ̀ kọ́kọ́ mu lọ, ìgbà yẹn ni mo fi wá ń sáré bọ̀.
Inú wa bí yín.
Inú bí mi, mo sáré bọ̀ studio pé mo ti pẹ́.
Inú ọba ti mọ̀ síbẹ̀ fún
Kó bá ti má ṣe bẹ́ẹ̀ tó rà ń ba bẹ̀bẹ̀ lábẹ́lẹ̀ ni.
Tó bá ti wà rántí pé yín wà ń bẹ̀ ọ̀ ẹ̀kọ́ ń pè inú tí yín lé.
Ó tiẹ̀ rí mi, ó fojú ó nígbà kó àfínní pé níní, Aláàjì.
Bẹ́ẹ̀ kọ́ mọ̀ pé yín ní DJ Babji ni.
Bóyá kò mọ̀.
Ó lè mọ̀ pé yín ni.
Ẹ pé bẹ́ẹ̀ ṣe máa ń pè yẹn bí.
DJ Babji.
Bẹ́ẹ̀ ni, mi kárí pé mo mọ̀ pé wà ń bẹ̀ ni màá ti ní kẹ́ máa sọ sí létí. Aláàjì.
Ọkùnrin lẹ́gẹ̀ẹ́sì.
Mi kò fẹ́ ẹ má tún pẹ́rẹpẹ́rẹ fún yín lọ́sẹ̀ tó ń bọ̀.
Kánú rí yín fín. DJ Babji.
Aláàjì.
Èmi ká mọ̀ sọ́júmọ́ sí ni yín lọ.
A kí gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá pátápátá. Ẹ lágbára Elédùmarè, a ní ṣẹ́rí, a ní ṣàkọjìyà láyé.
DJ
Ẹlẹ́dàá wa, ibi tó yẹ ká ti rí àánú gbà, a ò ní fi ọwọ́ ara wa Ká fi ṣe ra wa.
Ẹ sábà bínú sí Kánú.
Èmi ò tiẹ̀ bínú sí mọ́ ní ọkọ̀ ẹ wá mọ tó bí mi nu.
Ẹ kú
Mo ti wá jẹ́ kó mo ti sọ fún jọ́ọ̀jì yẹn pé gbogbo ohun tó ń ṣe yẹn, pé bóyá kó fún ní life imprisonment. Mi ì dẹ̀ mọ̀ pé jọ́ọ̀jì yẹn máa ti ẹ̀ gbọ́rọ̀ sí mi lẹ́nu.
Àná sọ pé wọ́n fẹ́ nìkan yẹgi fún tẹ́lẹ̀ ni.
Wọ́n fẹ́ ní kó yẹgi fún mi tí mo bá bẹ̀bẹ̀
Inú mi tiẹ̀ inú mi tiẹ̀ dùn fún kinní kan nígbà tí George ka ẹsẹ̀ Bíbélì kan ló ń gbọ́ ẹsẹ̀ Bíbélì Bí àwọn ẹsẹ̀ Bíbélì tó sọ pé Jésù dáríjì àwọn kankankan.
Àwọn ẹ̀sùn Ok, ẹsẹ̀ Bíbélì.
George nítorí náà pé wọ́n máa ṣíjú àánú wo Kánú. Ṣé bó ṣe náà máa ṣíjú àánú wo yẹn, èmi tiẹ̀ ti rò pé káwọn èèyàn lọ́mọ bá gbé báàgì ẹ̀ níbi tí wọ́n fi sí láti ìjọ yìí. Bó ṣe ní àgbọ́dọ̀.
Tọ́tọ̀ fún mi pé Kánú gan fẹ́ lọ lé.
Bọ́tẹ́ ẹdun náà, ṣé bọ̀ ṣé Kánú gangan, ṣé kò wú kó lọ lé mọ́ ni àbí báwo?
Òun Kánú kó kú òun lọ lé. Alájì ṣe rí.
Because lára àwọn ẹ̀sùn tí
Mo ka ìwé kan gbà tí mo wà ní school ní kékeré. Ìwé yẹn ń sọ yẹ kó wá padà, Kánú ló yẹ kó kọ síbẹ̀ ń sìn pé àṣejù bàbá àṣetẹ́. Ṣe rí, a sọ pé ní tí Kánú ń jà fún òótọ́ kó má jà fún.
Ẹ mọ̀ the funniest part, George fúnra rẹ̀ sọ, ó ní self determination ó ló wà allow ní under law.
Àmọ́
Ó ní ṣùgbọ́n pẹ̀lẹ́ lákọ lábọ̀.
Ó lábo, ó ti di pé kọ́lọ́ máa burn down àwọn ilé ìjọba, gbogbo nǹkan ìjọba, kọ́lọ́ block airport, kọ́ ṣe gbá kọ́ ṣàwò. Kí ló ń pè yẹn?
No, George tiẹ̀ tó wá sọ pé pẹ̀lú gbogbo tó sọ yẹn, pẹ̀lú gbogbo tó tiẹ̀ tó wá sọ yẹn, ká pé after tí ó sọ gbogbo ìtàn tó tún wá ríra ìpín tó ń sọ ó dáa, wọ́n ní ṣùgbọ́n wọ́n ní báwọn ṣe ń rí àwọn rí i pé kò tiẹ̀ ṣó pé òun ṣe mistake àbò òun sọ nǹkan tí ò dáa.
Ó sì dúró ní dúró wípé nǹkan tó ń sọ Alájì.
Wọ́n lọ dẹ̀ rí i pé bó ṣe wà yìí, tán bá nìkan fi lẹ̀ bí ìgbà tí pé
Wọ́n fi iná sórí òrùlé sùn.
Ẹ̀ ń pín gbà tó di time kankan tó gbé judgement kalẹ̀, wọ́n mọ̀ tí nìkan mú kúrò ní kóòtù.
Bẹ́ẹ̀ ni wọ́n mú àwọn ìgbà yẹn ni mò ń sáré bọ̀, tèmi fi ń sáré bọ̀ láti kíní pé mo ti pẹ́ pé studio.
Ntí kò Ètò yà mí, bàbá kan sọ̀rọ̀, ó ní tí Kanu tó bá yẹ kó fẹ́ ṣàánú rẹ̀, gbogbo tó ṣe nǹkan tó ní video evidence ni.
Ọ̀rọ̀ ẹ̀ sú mi ni.
Pé ó yẹ kó máa bẹ̀bẹ̀.
Ó yẹ kó máa plead guilty.
Kó dẹ̀ sùnmọ́ àwọn tó jẹ́ olóṣèlú ìlú wọn pé àwọn tí pásìkò tó máa gba Biafra kọ́ làwọn wà yìí, pé kó dẹ̀ bẹ̀ àwọn olóṣèlú, kó olóṣèlú bẹ̀ àwọn president ẹjọ́ o, òun náà ṣiṣẹ́ ẹ̀dẹ̀ pé àwọn olóṣèlú olóṣèlú bàjẹ́ kínní kan tọ́ba tí wọ́n rí pé ẹni tó ní crowd ó fẹ́ ṣiṣẹ́ fáwọn, wọ́n á túlẹ̀.
Pattern Wọ́n á túlẹ̀.
Ṣùgbọ́n tó wáyé pé ó tún lérí.
Pattern tí wọ́n lò fún olóyè Sunday Igboho ló yẹ kóun náà lò.
Ẹ ṣe tiẹ̀ wá rí Ṣe ẹ wúru Sunday Igboho sí.
Ẹ̀ṣẹ̀ wọn yàtọ̀ o. But ẹ̀ṣẹ̀ wọn lọ bí ìgbà tó yẹ pé lẹ́gbẹ̀ẹ́ ara wọn náà ni tó bá tá bá ní ká fojú wò.
Ẹ bẹ́ẹ̀ ni.
But normal pé bóyá wọ́n ka ẹ̀sùn.
Ìyàtọ̀ tó wà ń bẹ̀ náà ni pé
Àwọn ẹ̀sùn tó ń
ìyàtọ̀ tó wà ń bẹ̀ ni pé etí Nnamdi Kanu ṣe, ó ti tóbi jù bí bóyá ẹ lọ́mọ burn down ibi báyìí.
Báyìí.
Sunday Igboho ọ̀sọ́ bẹ́ẹ̀ ní tiẹ̀.
Tó ní òun ò sọ bẹ́ẹ̀.
Ọyẹ lọ́mọ pa wọ́n lọ níbi báyìí, Sunday Igboho ọ̀sọ́ bẹ́ẹ̀. Etí Sunday Igboho ń sọ, irú ẹ̀ ló ń ṣẹlẹ̀ nísìn.
Bẹ́ẹ̀ ni.
Nítorí òun sọ ni pé
Àwọn fíjà fẹ́ gba.
Inú yàtọ̀ fún yẹn ká tó bẹ̀rẹ̀ afẹ́gbalẹ̀ Yorùbá.
Dóò yẹ títí kíní tiẹ̀ mú sọ tí Biafra tiẹ̀ mú sọ.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ gbé Sunday Igboho ń tiẹ̀, ibi ẹ̀kọ́ ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Òun ni pé ẹ wá wọ̀rọ̀ àwọn Fúlàní tó gbalẹ̀ tó gbilẹ̀ yìí.
Tó gbilẹ̀ yẹn.
Ṣé ẹ pé ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ nìyẹn?
Alájì.
Ẹ mọ́ pa àwọn èèyàn wa mọ́ o, ẹ mọ́ pa wọ́n lóko mọ́ o, ẹ mọ́ rape àwọn èèyàn wa mọ́ o, ẹ mọ́ ṣe kinní kan mọ́ o. Ìyẹn náà kọ́kọ́ sọ nígbà tó ní pé kinní yẹn tó ń lé sí nọ́mbà tó ń lẹ̀ sí pé a fẹ́ gba Yorùbá nation.
Nation.
But pẹ̀lú a fẹ́ gba Yorùbá nation yẹn, àwọn ò ṣe ní ṣe pé ọyá gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀lé mi, ẹ lọ́mọ pa àwọn èèyàn.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tabaníkà wò ó, etí Sunday Igboho ṣe, tí wọ́n bá fi ti Nnamdi Kanu sí 100, ẹ̀ṣẹ̀ tí Sunday Igboho kò ní weight ju bí 7% lọ.
Bẹ́ẹ̀ ni.
7% títí Kanu bá jẹ́ 100, ṣe pé òun ò bẹ̀rù?
Bẹ́ẹ̀ ni.
Òun dẹ̀ ń sọ, kò ń ṣe pé ó fi pòwe o.
Rárá.
Ṣe ẹ̀gbọ́n tó ní kéèyàn pòwe, káwọn èèyàn á máa sọ pé ìtumọ̀ òwe yẹn, ìtumọ̀ tó ní lélẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
But òun sọ direct ni pé àsìkò tó náà fẹ́ gba Biafra.
Biafra wọn.
But tó bá gbà tó ti ń ṣe ẹjọ́ ẹ̀, bóyá kápò náà, torí bí jọ́ọ̀jì yẹn ṣe sọ, ó ní kò ṣe remorseful.
Ẹ bẹ́ẹ̀ ni, olóyìnbó yẹn.
Ó ní ṣe àjọ wà ń bẹ̀ ni.
Bọ́ ṣe mú pẹ́ wà bẹ́ẹ̀ ni.
Alájì, èmi alẹ́gbẹ̀ẹ́ jọ́ọ̀jì báyìí mo jókòó sí ẹgbẹ́ ìtẹ́ bá wo bóyá àga yẹn ò àga tèmi ò gbọ́dọ̀ Bẹ́ẹ̀ ni.
Kò ga báyìí George kò ga. George kò ga.
Bẹ́ẹ̀ ni.
Ó sì dìgọ́ bù.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ṣe bọ́ ṣe mọ̀ pé òun.
Ṣùgbọ́n ẹnìkan bá káṣọ lọ́wọ́ lẹ́yìn sí ìṣe yìí.
Èmi náà ni mò ń bá rọra kọ́ aṣọ yẹn Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Pé pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kọ́ mọ̀ bá bínú jù.
Bẹ́ẹ̀ ni.
Ó ti yé mi.
Àmọ́ ńgbà tó múnú bí mi ló jẹ́ kémi náà kí n má ba bẹ̀bẹ̀ mọ́ bí mo fi ń sáré bọ̀ studio.
Ah, ó ti yé mi.
Ikú yín náà mò ń kú lọ.
Àbí o, Nagode.
Bẹ́ẹ̀ ni.
Nagode DJ Babji.
Àwa nìyẹn.
Tó ẹja sáré polówó ọjà bíi méjì mẹ́ta káwá bọ́ sínú agbami ètò, à ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Asakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó DJ Babji.
Bàbá.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Bàbá, mò ń gbọ́ yín o.
Níbo lélẹ̀ àti ńlọ òkè ẹja fi tí ó yẹ kó náà tẹ̀lé.
Ẹ jẹ́
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún. Àtúntò àrèrè gbogbo olóríire ní diaspora. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní. Lẹ́yìn làálàá kòókòó jọjọ ẹ̀dá, ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko. Látàrí hílà hílo àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀-èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá wá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀-èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji Quadri Hamzat, wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14, Tẹ̀tẹ̀ Òwúsù Street, Accra ní Ghana, tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ ẹ donílé lórí lórílẹ̀‐èdè Ghana.
Tó DJ Babji.
Bàbá.
A jẹ́ pé ká kí gbogbo àwọn tí ó jẹ́ àwọn olólùfẹ́ wa.
Ẹ jẹ́ kí gbogbo wọn.
Tó a kí ìyá ẹgbẹ́ wa o.
Ẹ jẹ́ Àkí màmá.
A kí matron wa. A kí màmá olóyè rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ ni o.
A kí màmá tó jẹ́ pé àwọn lọ́rẹ́ ìyá Akimi.
Bẹ́ẹ̀.
Àwọn ni wọ́n invite mi sí Morocco.
Ọlọ́run invite ẹ̀yin sí Morocco.
A kí.
Mọ̀ pé tí màmá bá gbọ́, á sọ bóyá.
Irọ́. Wọ́n máa jẹ́rìí sí ni.
Wọ́n máa jẹ́rìí sí ni. Kò sí wàhálà, èmi kọ́ mo sọ
Ó yẹ káwọn náà, ó yẹ kàn gan wa.
Ṣùgbọ́n wọ́n busy.
Ẹ̀yin lọ́wọ́ arán lọ. Ẹ̀yin lọ́nà ẹlẹ́sìn Mama J.
Aki senior prophetess Mama J. Wípé ẹ káàbọ̀ sórí ètò mọ́mi.
Ẹ káàbọ̀ o.
Senior prophetess Mama J, ẹ káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ni.
Aki Alájà Daudu, ìyá àdínní wa láti Amẹ́ríkà. Adé kí Mrs Ọmọwá láti UK. Ẹlẹ́gbàgbà, akí pé káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà la kí Mrs Antonia, ìyálòde wa. Akí pé wọ́n káàbọ̀ sórí ètò.
Akíyàn.
Akí Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland láti Èkó, pé wọ́n káàbọ̀.
Akí màmá.
Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà wa láti Republic of Ireland.
Akí wọn.
Akí ẹ̀pọ̀ káàbọ̀. Àwa kí Mrs Abibat àti Mrs Ọlábímpé sànù wa, Mrs Abraham Ìlọ.
Màmá.
Akí pé ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Akíyín o.
Àwa kí ìyáàfin Monique Akínpẹ̀lú.
Akínpẹ̀lú.
Ìyáàfin Monique Akínpẹ̀lú.
Akínpẹ̀lú.
Yèyé àtúnyẹ̀ṣe.
Yèyé àtàyè ṣe.
Ẹ káàbọ̀ sí orí ètò yìí. Àwa kí Mrs Margaret Agboola.
Ẹ káàbọ̀, màmá.
Akí pé ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀.
Akí Mr Moses D1 láti France.
Akí wọn.
Ìpè wọn káàbọ̀ sí orí ètò bákan náà. Bákan náà la kí àǹtí Yétúndé láti Badagry.
Akí wọn o.
Wọ́n ní akí wa káàbọ̀ sórí ètò. Akí Mrs Alaka láti Èkó.
Akí wọn.
Akí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Mr Azeez láti Èkó, akí pé káàbọ̀. Adé kí Mrs Susan láti California.
Ẹ káàbọ̀.
Ọmọjagun láti Libya, akí wọn pé káàbọ̀ sórí ètò. Ẹlẹ́gbọ́n àgbà Mr Ayékòótọ́.
Mr. Ayékòótọ́.
Akí Samaja, Samaja ta ni kò máa jà. Ẹ káàbọ̀. So lẹ́ẹ̀kan sí
Ǹjẹ́ kọ́ lọ jà kọ́ lọ bá Kánú.
Irọ́, kò má tiẹ̀ jà. Adé kí Mrs Bọ́lá Tító, Mrs Bọ́lá Jókòó Sanni.
Bẹ́ẹ̀ni.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀ o.
Bákan náà, a kí ẹgbẹ́ wa lẹ́ẹ̀kan sí, Lọ́lí Mama, Rich Lọ́lí Mama, God Sent, ìyá rere, Mother General, Ginger Lọ́lí Mama, Queen Lọ́lí Mama.
Mama dáadáa. Queen,
A kí mama olóyè rẹpẹtẹ pé wọ́n káàbọ̀.
Akí màmá.
DJ Babji.
Bàbá.
Àmọ́ bó ṣe jẹ́, àwọn kan invite Gumi wá sí Ìbàdàn. Ibi tí à ń lọ lórí ètò òun nìyẹn o. Ṣàdédé la rí fọ́tò àti fídíò Gumi. Wọ́n láwọn àfáà kan náà invite ẹ̀ sí Ìbàdàn. Hey. Gumi dẹ̀ fẹ́ wọ Saudi Arabia, àwọn ìjọba Saudi lè padà. But àwọn àfáà kan ṣá, wọ́n náà ṣe program kan, wọ́n dẹ̀ invite Gumi sílẹ̀ Ìbàdàn. Kété tí Gumi dé Ìbàdàn, orin kan làwọn èèyàn mú bọnú. Wọ́n ní, "Hey, yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn àjàntí èlé." Gumi ò tí ì dé Ìbàdàn gan-an, ẹ wo nǹkan tó ju aráàlú ń rí.
Àjà tí ń
Hey, kí lẹ́yìn àáfàá tẹ́ pé Gumi, kí ni nǹkan tẹ́ ẹ rò débi aláwọn pé Gumi? Gumi tẹ́ pé odidi àwọn ará Saudi, ó dèlù wọn pé ó fẹ́ wá ṣàdúà.
Bẹ́ẹ̀ni, owó ẹ̀ ló fẹ́ ná o.
Owó ẹ̀lùfẹ́ náà kò ṣe pẹ́ fọlọ́fẹ́, wọ́n lè padà.
Wọ́n lè padà.
Báwo làwọn èèyàn wá ṣe jẹ́ pé wọ́n ń ṣe ìkà fún wa lórílẹ̀‐èdè tí wọ́n dẹ̀ mọ̀ pé Ọlọ́run rí àwọn? Kò sẹ́ni tí ò mọ̀ pé Gumi, ẹni tó jẹ́ pé ó ń fi ojú rí àwọn bandits yìí tí wọ́n jọ ń jẹun, tí wọ́n jọ ń rẹ́rìn, ọ̀rẹ́ ni wọ́n. Òun ló jẹ́ intermediary láàrin àwọn àtijọba.
Bẹ́ẹ̀ni, agbẹnusọ.
Ẹ dẹ̀ invite ẹ̀ sí Ìbàdàn.
Agbẹnusọ.
Ibẹ̀ yẹn wá kọ́ ni mò ń lọ. Kété tí Sunday Igboho tí ó gbọ́ pé Gumi wá sí Ìbàdàn, ọ̀rọ̀ náà dùn olóyè Sunday Igboho wípé, ah, bó o ní ẹ ṣe gbà kiri Gumi kó wá sí Ìbàdàn, ilẹ̀ Haúsá tí ó jẹ́ apá ọ̀dọ̀ ẹ̀ gan-an, kò sí ìpàdé ọlọ́jà àtàsínwín, kò yẹ káwọn èèyàn máa bá jókòó. Wọ́n ní Sunday Igboho wípé ó ti kìlọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó pe Gumi wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Ìbàdàn àtọ̀pọ̀lọpọ̀ àwọn míì tó jẹ́ àwọn àfáà míì láti ilẹ̀ Haúsá. Wọ́n ní Sunday Igboho dẹ̀ sọ̀jẹ̀ kan mọ̀ pé ètò ààbò, wàhálà ti wọlé lórí ètò ààbò already. Irú ìpàdé àáfàá wọlé tó ń ṣe tẹ́ tó fi pé Gumi wá torí Ọlọ́run? Ọ̀rọ̀ náà dùn Sunday Igboho gan. Sunday Igboho dẹ̀ pariwo pé kínní yìí Ó léwu o. Kí ni nǹkan tí ẹ bá rò, àbí báwo la ṣe ń fira wá ṣe lẹ́yà báyìí ní Nàìjíríà? Sunday Igboho bínú gan wípé ẹ̀dẹ̀ tún accommodate èèyàn tó jẹ́ pé Saudi deny ẹ̀ láti wọlé, ẹ̀yin dẹ̀ ń gbà láàyè kó máa jókòó tì yín. Ṣé kò lè bá yín kó bandit wọlé kán tó wá máa pa yín bí adìyẹ ni, àbí kí ni nǹkan tẹ́ ẹ rò? Ọ̀rọ̀ tí Sunday Igboho sọ yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tako Sunday Igboho pé kí ni nǹkan tó kàn wọ́n ní sóun làwọn àáfàá tí ó invite Gumi wá síbàdàn ni, àbí kí ni tiẹ̀ ń bẹ̀? Ìyẹn jẹ́ yọkan lórí ọ̀rọ̀ tí Sunday Igboho. Ẹ̀ẹ́kejì, ọ̀rọ̀ tí Gani Adams. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn níbi Ààrẹ Ọ̀nà Kakanfò bí wọ́n ṣe gbọ́ pé ogun ń ṣẹlẹ̀, bandit lọ́tún, bandit lósì, wọ́n ló yẹ kí Ààrẹ Gani Adams ó ti gbéra kán ti lọ́ọ́ máa fèsì wọn pé bí jagunjagun lẹ́yìn tí wọ́n ń pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ Gani Adams wá sọ̀rọ̀ pé lóòótọ́ àwọn náà rí gbogbo nǹkan tó ń lọ. Wọ́n ní ṣùgbọ́n tí wọ́n bá ń pín owó nílé ìjọba, wọn kì í rántí Ààrẹ Ọ̀nà Kakanfò pé ẹ lọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò wá ká pín owó fóun náà. Wọ́n ní bí àwọn bandit ṣe wá ń pààyàn káàkiri yìí, wọ́n ní àti lọ síbẹ̀ kò ń ṣe problem. Wọ́n ní ṣùgbọ́n ẹ má gbàgbé pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú ó náà ni wọ́n ń lo àwọn people yìí. Ààrẹ Gani Adams sọ débi pé táwọn bá ní káwọn ṣe àyà gbangba káwọn lọ mọ́ kojú wọn, wọ́n ní tí kinní ẹ bá backfire, ǹjẹ́ ẹ mọ̀ pé Gani Adams ni wọ́n mọ̀ wá káàkiri? Ìgbà tó bá dẹ̀ ń pín owó, wọ́n ní wọn kì í rántí Gani Adams. Tó bá lọ ń jókòó tí wọ́n ń gba national honour, wọn kì í rántí Gani Adams. Ìpè tí wọ́n bá wà náà fẹ́ lọ mọ́ ọjà láì ṣe pé àwọn èèyàn ló béèrè fún, èèyàn táwọn dẹ̀ ń sọ kò ń ṣe aráàlú. Wọ́n nítorí tí wàhálà yìí bá dé, aráàlú ò ní bá wọn dá sí i. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n ní kò yẹ ká dúró de ìjọba, ó yẹ ká máa jà lọ ni. Ká wá gbé ọ̀rọ̀ tí Sunday Igboho sọ nípa ti Gumi, ká gbé eléyìí tí Ààrẹ Ọ̀nà Kakanfò sọ nípa ti ètò ààbò tí ò dáa. Ṣé lóòótọ́ nípa yẹ kí Ààrẹ Ọ̀nà Kakanfò kan fòdìdé ń tiwọn kan lọ́mọ ìjà lọ gẹ́gẹ́ bí alágbára ńlẹ̀ Yorùbá? Ọ̀rọ̀ tí Sunday Igboho sọ nípa ti Gumi, ṣáà lè sọ pé bóyá ọ̀rọ̀ náà pọ̀ jẹnu ẹ̀ lọ. Àwọn nǹkan méjèèjì ta ni ká gbé yẹ̀wò òun rèé o, DJ Babji.
Bàbá.
Ọ̀rọ̀ sunukun ni tá a fi ojú sunukun ẹjẹ́ àfi gbé yẹ̀wò.
Tá a máa fi gbé yẹ̀ wò. Alhaji Quadri Hamzat. Kí ni báyìí nítorí Ọlọ́run?
Bó.
Alhaji.
Mi sí ara.
Ẹ sí àràǹdì.
Mo jáde.
Èmi wà láràǹdì.
Àyẹ̀ torí pé DJ Babji.
Bẹ́ẹ̀ ni. Alhaji, ẹ kú dédé àsìkò yìí.
Ẹ wo ìkí àbòsí ní kékeré ń jà.
Ike àbòsí kọ́.
Ìgbà kan ni mo máa ń dá yín lò tí màá rò pọ̀rọ̀ gidi lè fẹ́ sọ.
Ike àbòsí kọ́, àwa ń sọ òtítọ́ ọ̀rọ̀ ni. Ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ lórí ti ọ̀rọ̀ ti Gúnmi tó lọ sí Ìbàdàn? Àwa fúnra wa là ń fọwọ́ ara wa ṣe ra wa o. Èèyàn kankan ò ṣe wá. Ọ̀nà méjì yẹn, ọ̀nà méjì lọ̀rọ̀ yìí pín sí ní lójú tèmi fi rí. Màá dẹ̀ kọ́kọ́ yọ ọ̀rọ̀ kan tí Mr Azeez.
Ok, Mr Azeez láti Èkó.
Látẹ̀kọ́. Ọ̀dà ìpá náà ni Mr Azeez Ọlámilékan àbí?
Irọ́, ọ̀rẹ́ yín lọ Lámìlẹ́kan.
Ẹ àwọn náà ni mo fẹ́ sọ.
Irọ́, ọ̀rẹ́ yín mọ̀kọ́. Ṣé bí Mr Azeez láti Èkó?
Látẹ̀kọ́, sorry.
Ọ̀rọ̀ táwọn sọ lẹ́fẹ̀ẹ́ sọ.
Ẹ ọ̀rọ̀ tó Láti Libya.
Mr Azeez Ọlámilékan, ọ̀rẹ́ yín láti Libya. Ọmọ jagun, close friend yín.
Oye tẹ close friend. Ẹ Mr Azeez látẹ̀kọ́ tó sọ ní àná ni mo fẹ́ tú, ni mo fẹ́ yálò nínú ọ̀rọ̀ wọn wípé
tí wọ́n sọ lánàá.
Bẹ́ẹ̀ ni, Kristẹni ó sì láwọn kọ̀ọ̀kan tó jẹ́ wípé wọ́n lè fara gbá níbẹ̀, pé Kristẹni sì lè agree sáwọn kọ̀ọ̀kan, bọ́ mùsùlùmí ló máa ń gbé ẹ̀sìn sórí jù. Wọ́n jẹ́ ká mọ̀ lánàá wípé mùsùlùmí máa ń gbé ẹ̀sìn sórí jù.
Ok, wọ́n sọ lánàá.
Bẹ́ẹ̀ ni, and which is true. Kí ni tí ẹ fẹ́ sọ? Ẹ mọ̀ pé ẹni yìí, Wọ́kìlú mọ̀ ni bọ́tọ́ bá máa sọ wá ní ẹ̀sìn wọn ló jẹ́ káwọn invite yẹ.
Ẹni pé àwọn méjèèjì ó kọ wọn jọra, Mr Azeez Ọláwálé láti Ọ̀rọ̀ tí wọ́n lè ń yálò.
Látẹ̀kọ́. Bẹ́ẹ̀ ni.
Mr Azeez Ọlámilékan Ọláwálé Ọlámilékan Azeez la méjèèjì.
Azeez làwọn.
Ìkájọ rẹ yín.
Ìkànjọ.
Ìkájọ ta yín. I don't know, àwọn méjèèjì gan ni ìwòye sọ̀rọ̀ yín. Torí Mr Azeez Ọláwálé náà máa takò yín ní Yorùbá Nation.
Ẹ bọ àwọn náà ti wá ń gbà ń sìn díẹ̀díẹ̀ nígbà tó ti ríbi tí.
Ẹgbẹ́ mi fẹ́ bọ́. Ẹ mọ̀ pé ní ìbọn bá bà lẹ́ẹ̀kẹ́ ni ọmọ pàwọn ìbò fi yọ sí.
Ẹ wọ́n fi yọ sí. Alhaji, kí ni tí wọ́n fẹ́ sọ tó bá dẹ̀ fẹ́ ṣe? Èmi máa ro àwọn ará Ìbàdàn àbára àwọn ará Ọ̀yọ́ in general, àwọn tí wọ́n yìí tọ́nà invite Gumi yẹn, ẹ lọ wò wọ́n dáadáa. Ṣé ń ṣe àwọn ará òkè ọ̀hún tọ́wọ́ farasin?
Àwọn táwọn yẹn tiẹ̀ ti mọ̀ tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀sìn náà ni wọ́n fi invite. Oh, kí ni yẹn dùn mí nípa ọ̀rọ̀ fún yín.
Ẹ̀hún náà ni òun ni mo fi sọ pé Báwo lẹ ṣe máa fi ẹ mọrú nǹkan tí ẹni yìí wà into?
Kí ni yẹn dùn mí o.
Kí ni nǹkan tẹ fẹ́ preach fún?
Wọ́n ti ẹ̀ preach bí special guest, àwọn tó fẹ́ fi yẹn gan ni.
Ẹ special guest náà ló máa jẹ́, wọn kò lè sọ pé kàn invite ẹ just like that.
Ẹ wo ọ̀rọ̀ tẹ́ ní Mr Azeez Ọláwálé sọ̀rọ̀ yẹn, ẹ rí i pé ẹni wọ́n sọ pé àáfà, ẹni Mr Azeez Ọláwálé pé àwọn àáfà máa ń gbẹ́sìn lórí.
Wọ́n máa ń gbẹ́sìn lórí.
Ẹnìkan náà sọ̀rọ̀, ẹ mọ àǹtí kan tí wọ́n ń pè ní Justice Adétóun.
Ẹ bẹ́ẹ̀ ni.
Tó náà mọ̀ ṣe activist báyìí.
Activist, bẹ́ẹ̀ ni.
Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àfi kí gbogbo àwọn tó bá jẹ́ pastors, àwọn tó jẹ́ pastor tó jẹ́ pé ṣe pastor náà fi ń jẹun ní o.
Bẹ́ẹ̀ ni.
Ṣe báwọn kan wà, pastor ni wọ́n, wọ́n tún máa ń náwó tiwọn fáwọn èèyàn ni. Àwọn kan wà bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀.
But ẹni tó bá jẹ́ pastor ló ń ṣe tó fi ń jẹun, Justice Adétóun àwọn náà sọ, wọ́n ní kàn pastor má bínú o, ẹ má wọ̀rọ̀ yẹn. Wọ́n ní kí àwọn pastor, wọ́n ní kàn má bínú pé kò ń ṣe pé fẹ́ yájú sí wọn o. Wọ́n ní ṣùgbọ́n pastor kankan kò gbọ́dọ̀ sọ fún wa pé ká gbàdúrà mọ́ lásìkò yìí, pé àdúrà yóò gbà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní kàn pastor kan jọ pé kàn gbẹnu wọn dákẹ́, kàn má gbàdúrà mọ́, pé tá a nídìí sìn, a nídìí prayer, action.
Action la need.
Ọ̀rọ̀ lórúkọ Jésù, ìbẹ̀rẹ̀ Jésù, ìbẹ̀rẹ̀ bàbá àdìbẹ̀ lọ́run.
Gbogbo bàbá wọn tó wà lọ́rùn gan tí ó ti bàbá wọn ti lọ́wọ́ yìí, bàbá wọn tó wà lọ́rùn ti sùn.
Wọ́n ní because lẹ́yìn gbogbo bàbá àti ìbẹ̀ lọ́run yẹn, ìdá mẹ́wàá ló máa tẹ̀lé. Àsìkò yìí kàn pásọ̀ mọ́ tiẹ̀ sọ kankan gbowó offering ìdá mẹ́wàá kan tiẹ̀. Wọ́n ní kí pásọ̀ mọ́ gbàdúrà mọ́. Wọ́n sọ débi pé gbogbo àwọn pásítọ̀, wọ́n ní kí wọ́n pọ́nra wọn lé, kí wọ́n sì gbẹnu sọ́hùn bá ṣe sọ nìyẹn. Wọ́n nítorí pé ó yẹ kójú máa tì wọ́n pé àsìkò ẹja máa gbàdúrà ti kọjá. Ẹ jẹ́ ká gbégbèsè action gangan. Wọ́n ní lára àwọn action tá a dẹ̀ ń sọ yìí, wọ́n ní kò sẹ́ni tó gbọ́dọ̀ dùn sórí ọ̀tà kọ́ mọ́ ní tolúwa Olúwa tó pe òun, Olúwa ò pè yín lásìkò yìí. Justice Adé tó ń sọ, wọ́n ní ẹ jẹ́ á pariwo fún àwọn ìjọba, ẹ fi Jésù lẹ̀.
That is it.
Ìjọba ní kẹjá face, kò ń ṣe pé ṣé Jésù ń gbé Èkó ni àbí Àbújá. Justice Adé tó ń sọ níbi pé ẹ pariwo sí ìjọba, ẹ pariwo sí àwọn ọba tí wọ́n lọ máa ń jókòó ti àwọn ìjọba ṣe mítìní APC.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kí ló dé tí gbogbo yín dákẹ́? Ẹ fi Jésù lọ́rùn. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn ọ̀kan Jésù kò sì kànáà bí.
Kò sì kó kún ànábì lọ́wọ́ tá a wà yìí.
Iṣẹ́ tó wà nílẹ̀ báyìí, kónkálukú sọ̀rọ̀ gẹ́gẹ́ bí èèyàn.
Tí kọ́lọ̀ndà yìí jì mí.
Justice Adé tó ló sọ̀rọ̀ yẹn.
Tí ànábì kan bá wà nígbà ayé, ní ìgbà ayé rẹ̀jíìmù Tinubu yìí, a mọ̀ pé wèrè lọ́ fi ń wo wèrè tọwọ́ tá a wà.
Ah, àwọn ànábì gan sọ̀rọ̀ o.
Alhaji sẹ́rí, mo tiẹ̀ like point tẹ̀mújá nìyẹn. Ẹ imagine pé bóyá mùsùlùmí ni wọ́n kọ́ ni wọ́n sọ̀rọ̀ pé kọ́gbẹ́nu dákẹ́ nǹkan kan, á sì ráwọn àfáà kan tó sì máa jáde.
Ní tí mo ṣe like ọ̀rọ̀ yẹn ni pé Mr. Asisola Ọláwálé.
Bẹ́ẹ̀ni.
Gbàyè orúkọ wọn, possibility kan náà jẹ́ Muslim wa.
Bẹ́ẹ̀, Muslim, bẹ́ẹ̀ ni, wọ́n ní Muslim làwọn.
So ó dáa bó ṣe jẹ́ pé Muslim ló kojú Muslim.
Bẹ́ẹ̀ni.
Justice Adétóun, Christian ni.
Bẹ́ẹ̀ni.
Christian náà kojú Christian.
Bẹ́ẹ̀ni.
Ṣé bó ṣe yẹ kí kinní yẹn ó lọ nìyẹn? Tí àwọn ìbá fẹ́ sọ̀rọ̀ sí àwọn olórí ẹ̀sìn, káwọn Christian kan fèsì àwọn pastor wọn, àwọn Muslim kan fèsì àwọn àfáà tí wọn, sódà kò ní dàbí pé Christian bú Muslim. Torí àwọn èèyàn míì wà tó jẹ́ pé, sorry to say, but bó ṣe lè yé wọn ni pé àwọn míì ò ní làákàyè. Ọ̀nà tí wọ́n fi ní làákàyè ni pé tí Christian bá lọ condemn àfáà, tàbá rí Muslim tó lọ condemn pastor, ǹjẹ́ ẹ mọ̀ pé Kàkà ká face insecurity, wọ́n lè mọ bára wọn jàjẹ́ ẹ̀sìn.
Wàhálà ni. Insecurity. Ìjà Kíní no, a máa máa mú wòlé àti àáfàá so.
Ìjà ẹ̀sìn. Iná ni wọ́n máa lé blow ní, wọ́n máa lé blow ní.
Kàkà máa lé insecurity, àáfàá àti pásítọ̀ la máa máa lé.
Àwa jẹ́ pé ìjà ẹ̀sìn wọ́n á ti
Àwọn yẹn dẹ̀ máa fi àwọn yẹn wá tún wá fi ìyẹn wọ́n á tún fi wọlé mọ́ wa lára. Òun ni mo fi sọ fún yín pé ìjọba mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n mọ̀ọ́mọ̀ ń dá wàhálà lẹ̀ kọ́kọ́ wọn á má lè lọ síbi owó tó ń jí kó. Alájì, ẹ kọ́ date yìí lẹ̀, ẹ kọ́ gbọ́n pé kíní kan trillion, wọn ò mọ bó ṣe rìn. Kí dẹ̀ ló jẹ́ tí àfimọ́ tó ṣe rìn? Gbogbo wàhálà yìí ò jẹ́ ká concentrate. Tẹ́ bá máa gbọ́ lọ́la, tẹ́ bá máa gbọ́ in the next 5 years, ọ̀ kásá ní in the next 4 years, ẹ gbọ́ pé ní ọjọ́ báyìí báyìí báyìí, November báyìí báyìí báyìí, wọn owó kọ̀ọ̀kan dédé ń rìn, ó wù yẹ. Wọ́n lè sọ pé ejò tún wọ́, ó gbé mi, ó gbé odidi vault mi.
Ah, àwọn olóṣèlú mi ti sórí ibú o. Kéèyàn ní ejò gbówó mi, ṣé ejò jẹ́ báńkà ni?
Alhaji.
Wọ́n lè jò dísí àwọn ọmọ bọ́ọ̀rọ̀ yẹn sílẹ̀.
Mo like ẹni ẹ, Alhaji.
Tani?
Ẹni ilé ẹ̀yin ló yẹ kó wa bá.
Tani?
Ẹ̀yin ló yẹ kẹ́ bá ejò yẹn sọ̀rọ̀.
Ẹ wọn ò ebi tí ẹ bá pè mí wéré wọn èpè tí ẹ bá ń pín wò wọn èpè yẹn tó bá
Irú ẹ̀yin tó yẹ pé ń gbọ́ gbogbo nǹkan tá a já sọ fún, ó yẹ kẹ́ bá ejò, irú ejò yẹn sí, ó yẹ kẹ́ wíṣù fún kó máa bọ̀ lápá mi, ibi ló yẹ kó wà pọ̀ yẹn sí.
Ní tí bá kàn tiẹ̀ sọ fún mi kó pin ni.
Kó pin, kó mú fún, kó mú àfùkẹ́ náà.
Ṣùgbọ́n gbé pé ejò kẹ́kọ̀ọ́ gbowó wéré ni wọ́n.
Ara wọn. Alhaji.
Ejò ò gbé nǹkan kan.
At the end of the day, àwọn kìíní, ṣé àwọn tí wọ́n invite Gumi sọ́mọ aláwọn ò mọ ohun tó wà ńlẹ̀ ni? Ókè nsìn, ẹ wo nǹkan tí wọ́n fẹ́ dálẹ̀. Ordinary Nigerians, wọ́n mọ nǹkan tí Gumi ń ṣe. Ẹ wá imagine pé wọ́n wá invite ẹ̀ sírú bẹ̀ yẹn, wọ́n wá attack ẹ̀ wípé ìwọ Gumi, ó mọ ibi táwọn people wà, kí ló dé tó jẹ́ kí àwọn ọlọ́pàá kó o kó àwọn sójà tó ń ṣe gbá tó ṣàwo tó di wàhálà ń bẹ̀ yẹn? Bóyá ṣe nǹkan kan fún Gumi, àwọn tí Gumi náà máa dìde pé wọ́n fa wàhálà ní ọ̀dọ̀ àwọn ẹ, wọ́n pa èèyàn àwọn ni o.
Ẹ wo. Ẹ mọ tó fọ́, ìgbà yẹn lẹ́mọ̀ pé bandit sì wá síbàdàn.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà yẹn lẹ́ máa tó mọ̀ pé bó ṣe ń bọ̀, bandit ló fi máa ṣe security ẹ̀.
Bó ṣe ń bọ̀. Bẹ́ẹ̀ ni. Ok, tí which is true, tí Gumi bá ń bọ̀ sí, àwọn ò ní security, àwọn ò lọ́ fẹ́ ṣe security fún.
Ṣọlọ́pàá ni ó tẹ̀lé?
Ọlọ́pàá ò lè tẹ̀lé Gumi náà, sójà ò lè tẹ̀lé Gumi, bandit ni. From there, wọ́n ti ń survey inú Ọ̀yọ́ State.
Mo dẹ̀ ohun tó mo sì rí irun gbọ̀n funfun, mo ní, ah, Gumi mọ̀ rèé. Eré mo tiẹ̀ kó sí bí yẹn jọra wọn ni.
Which is not meant to be.
Tí ò bá jẹ́ time tí Sunday Igboho náà pariwo pé kí ni Gumi wá ń bàdàn, tí Sunday Igboho dẹ̀ pariwo pé tẹ̀ ṣe léwu o Gumi, ẹ̀yin àfa àtúrí ọlọ, ṣé ànábì náà ló rán yín ṣe pé kẹ́ lọ kẹ́ invite ẹni tó ń bá àwọn apààyàn sọ̀rọ̀ wá?
Ẹ wo, èyí tẹ̀mí kàn máa sọ láàrin yẹn tí mo máa fi round ìyẹn, tí mo máa fi kó ní àkótán bẹ̀ yẹn ni pé, ṣe rí àárín yẹn ni pé àwọn tí wọ́n invite Gumi, kí ni tí wọ́n fẹ́ bá Gumi sọ? Kí ni tí wọ́n fẹ́ kó wá ṣe?
Kódà the funnest part ni pé
Kó invite Governor Ṣèyí
Mákindé bẹ́ẹ̀ ni òun ò tiẹ̀ cement yẹ o.
No, kó invite àwọn tí wọ́n
Tó invite Gumi and the
pé kí lẹ fẹ́ kó wá ṣe nínú Ọ̀yọ́?
The funnest part ni pé
Because tí wàhálà bá ṣẹlẹ̀, ọrùn gómìnà ló máa wà.
The funnest part ni pé ẹni tó jẹ́ former minister lọ́yọ̀ State, òun náà bẹ lórí ìjókòó yẹn.
Ẹ gbogbo wọn pátápátá ní kọ́kọ́ kọ́ question.
Wàláhì,
Ṣé wọ́n fẹ́ bá negotiate ni àbí wọ́n kàn fẹ́ kínú ẹ̀ dùn? Alájì, àwọn people yìí, wọn ò fẹ́ wa dénú. Mo rí fọ́nrán kan ní àárọ̀, ṣé àárọ̀ yìí náà ni, àárọ̀ yìí àbí lánàá máa yẹn ni ó ṣe jẹ́ gbogbo ọ̀rọ̀ àwọn Fúlàní, Fúlàní, Fúlàní ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ìpè ṣé èṣù ti wá gbé ọwọ́ lé àwọn lọ́kàn débi wípé ẹ̀mí èèyàn ò jọ àwọn lójúmọ́? Ẹ wo orú Gumi tẹ́lẹ̀ yìí tọ́lọ́ invite yẹn sìn, ṣé torí owó náà lọ́ ṣe máa ní pé wọ́n invite Gumi?
Àtẹ bá ṣe wà nídìí star.
Alájì, Alájì, èmi ń sọ o.
Kápẹ́ nídìí star tẹ fẹ́ kó tiẹ̀ bá yín grace occasion yín.
Ẹ lọ yín.
Ṣé ẹ lè lọ pé Pàṣọ ni?
Kọ́ lọ pé K1.
Kẹ́ẹ̀tì ẹ̀ pé Pàṣọ àbí K1 pé àbí Òṣùpá.
Àbóṣùpá.
Òṣùpá náà sá mọ̀ kéwú. Ọ̀pọ̀lọpọ̀ yìí kò tiẹ̀ mọ̀ kéwú tó ṣùpá gan.
Alhaji, to me, ó ní tí wọ́n fẹ́ kí Gumi wá ṣe ń bẹ̀ yẹn. Òun ni mo ṣe sọ wípé underground wọ́n need láti pe àwọn people tí wọ́n invite Gumi. Bóyá ọwọ́ ti ń kọwọ́ pé ẹ bóyá àwọn náà fẹ́ kí wọ́n wọnú Ìbàdàn wá ń sìn àbí inú Ọ̀yọ́, pé kí wọ́n lè wọbẹ̀ wá.
Torí kò yé mi o.
Kí ni tí ẹ fẹ́ ṣé? Ẹ fẹ́ preach fún Gumi ni? Ṣé ẹ fẹ́ sọ fún mi pé ẹ fẹ́ preach fún Gumi?
Wọ́n tiẹ̀ preach ṣe àní kò jẹ́ ti preaching, wọ́n fẹ́ fi ṣe bígbà táwọn náà gbé celebrity wá sí wá sí wọn.
Òun wá jẹ́ òun náà mo ń sọ. Alhaji, ẹ ṣẹ́rí, èmi làwọn celebrity tó ń gbé lọ sí, tó ń gbé wá sí wáàsí, tó bá ti yàtọ̀ sí àwọn tí àwọn top hierarchy, àwọn àáfàá bíi imam àbáwọn sheikh tó fẹ́ wá give speech. Ṣẹ́rí, èmi làwọn tó bá invite wọn pé special guest, special guest, wọ́n mọrú èèyàn tó jẹ́, wọ́n fẹ́ preach fún wọn kọ́ lè ti ara wọn bí iṣẹ́ Ọlọ́run ga ni.
Ẹ ti ẹ̀rọ pọ̀lọpọ̀ àwọn chọ́ọ̀chì àbáwọn àfa àtàbàkù special guest yẹn, wọ́n fẹ́ gbowó ni.
Wọ́n tún fẹ́ gbowó ni, ẹ̀hún náà mò ń sọ.
Gbogbo wa ti bá lámbà wọn, àti pásítọ̀ ni o, àtàfà ni o.
Apart Alhaji, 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 nígbà kan.
Ọ̀rẹ́ yìí náà mọ̀ gbọ́n sí. Wọ́n náà fẹ́ ṣe wáàsí níbì kan. Ẹ jẹ́ n fọ̀rọ̀ Lizzy Anjorin fún yín lápẹ̀rẹ̀ kan. Wọ́n náà fẹ́ ṣe wáàsí ní mosque kan time kan. Wọ́n wá ní wọ́n wo gbogbo àdúgbò yẹn bó ṣe tóbi tó, wọn wà rẹ̀ tí ó jẹ́ yàdí ní mọ́ṣáláṣí wọn. Lizzy Anjorin náà wá fún.
Ẹni dẹ̀ ẹni sunú mosque wa bẹ́ẹ̀ ó ń gbálẹ̀ 24/7.
Tí ń gbálẹ̀, tí ń gbálẹ̀ bẹ́ẹ̀ lójoojúmọ́. Lizzy Anjorin padà sọ fún ẹ pé wọ́n fẹ́ yàdí ní wọn mọ́, torí pé òun gangan mọ̀ pé tí ń bẹ lọ́wọ́ òun náà lé wá.
That is it.
Ṣé òun gbọ́ lọ́n gbọ́ débi pé ya mùsùlùmí lè fi yàdí ni? Lizzy Anjorin èèyàn dáadáa lòun on her own.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kì èèyàn dáadáa rè olóbi yáàdí ni.
Bẹ́ẹ̀ni.
Òun jẹ́ èèyàn dáadáa tó jẹ́ business woman tó ń ṣiṣẹ́, ó dẹ̀ jẹ́ ọmọlúàbí.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá wá ọmọlúàbí, ẹ lè fún ní ọmọlúàbí, but èwo ni yáàdí ni? Ṣé ọ sọ fún pé òun kí ló ṣe ọkọ àwọn yẹn, ọkọ ọmọ nkéwù ni àbẹ̀wò ni àbọ̀kọ́ ọmọ àbọ̀lọ́mọ tó kó lé kéwù?
Kò sí òye yẹn nù. Kò sóye yẹn nù. Kò sóye yẹn nù kìíní ìyá ọmọlúàbí àdín sọmọlúàbí àdínní lọ fẹ́ sọ ni.
Bẹ́ẹ̀ dẹ̀ ní wọ́n máa tí wọ́n sọ pé àwọn àfa àkọlù ẹ̀ka fún lóye, àwọn kinní kan youth association of àdúgbò bì kan, ṣé mọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn.
Mo tiẹ̀ kọ́ sọ ni. Ọ̀rọ̀ yẹn yé mi, Aláàjì. Ṣẹ́rí, wọ́n ti wá change ọ̀rọ̀ ẹ̀sìn débi wípé torí tá a bá wò dáadáa, á jẹ́ pé àwọn tí wọ́n jẹ́ celebrity tẹ́ bá máa invite, tẹ́ bá gbọ́n pé ah, Muslim ni bọ̀ tó ń ṣe nǹkan tí ò dáa, ẹ jẹ́ ká invite ẹ wá, ká sọ, ká jẹ́ kó wá change, ká change ẹ̀.
Àwọn ìṣe yẹn, àwọn àfẹ́ ìṣe bẹ́ẹ̀.
Bó ìyẹn tó ìyẹn èmi kàn ṣẹ́rí, ìyẹn gangan ni the main thing, ìyẹn gangan ni the main thing táwọn èèyàn ń ṣe láyé ìgbà yẹn, ayé ìjọ́un.
Ìyẹn ló dáa. Ṣe rí dẹ́yìn sọ ṣe àwọn kì í sọ̀rọ̀ ayé jọ ṣe rí tẹ́ sọ ìṣe.
But ayé ìsìn wọ́n fi ìtọ́ fẹ́ fi nígbà tẹ́ mọ̀ pé ok, nígbà tẹ́ mọ̀ láàrin èmi àti yín, ẹ mọ̀ wípé bọ̀dá mi mọ̀ bí ẹ mọ̀ bí ẹ rántí.
Tani?
Ikú bàbá yìí sẹ́ni bá pa Trump ni kẹwàá invite ẹ̀ sí church.
Àwọn ìṣe sí Christian.
Wọ́n máa wọ́n mo náà mo rí wọn tọkọ wọn lọ sí church lọ́jọ́ kan.
Àní gẹ́gẹ́ bí Muslim tó jẹ́, kéèyàn ló invite sí mọ́sálásí.
Mọ́ṣáláṣí.
Sọ̀sọ̀ fún yín pé òun ní interest nínú kéwù ni.
That is it. Wọ́n tiẹ̀ ti invite ẹ̀ lọ, ó lọ church sẹ̀lẹ̀ kan náà, ó lọ church sẹ̀lẹ̀ kan ní kí ló ti ń pè
Kí lẹ́mọ̀ tó fi lọ síbẹ̀ tó fi pè é? Wọ́n fẹ́ ká mọ̀ pé mo celebrity wà tí wọ́n á dẹ̀ tó gbowó díẹ̀ lọ́wọ́ ẹ̀.
àwọn mú celebrity wá wọ́n á tún gbọ́wọ́ díẹ̀ lọ́wọ́ ẹ̀.
Kò ń ṣe pé wọ́n á pè jókòó pé ẹ wá o, ẹ̀gbọ́n Sam Larry, òótọ́ ọ̀rọ̀ táwọn èèyàn lè bá ẹ sọ, àwọn bá ẹ sọ, àwọn èèyàn pàtẹ́wọ́ fún pásítọ̀ àbáfà yẹn.
Àwa fẹ́ gba iṣọ́ o.
But ẹ̀wọ̀n tí Justice Adé tó ń sọ, ó lẹ́yìn pásítọ̀, ẹ gbé ẹnu yín sọ, àsìkò prayer kọ́ la wà yìí, ẹ fi Jésù lọ́rùn sílẹ̀. Ìjọba, ẹ ṣe rí ariwo tẹ́ máa pa sí Jésù yẹn, ẹ pa fún ìjọba.
Ẹ pa síjọba.
Ìjọba ló ní ìdí ariwo yín, Jésù kọ́. Ẹ kí Jésù wá gbá yìí, kí ni kí Jésù ṣe à kí lọ́kàn Jésù pẹ̀lú tó wà lẹ́sìn? Ẹ jẹ́ kẹ́ni ẹlẹ́ni ó sùn bí ó wà náà. Ẹ
Alájì, n tí wọ́n gbé wá síbàdàn, èmi ò rí ọ̀rọ̀ Sunday Igboho gẹ́gẹ́ bí n pé bóyá ó tàbùkù àbí ó ṣe.
tọ̀rọ̀ wà ẹbí Sunday Igboho nù o.
Ó ń láti bíyàn nínú, ó ń bí èmi gan nínú, èmi tí mi ò jẹ́ nǹkan kan, ó ń bí mi nínú because báwo lẹ ṣe ẹ mọrú èèyàn tẹni ìjẹ́. Ok, tí bó bá ṣe lọ tó ń sìn, kẹ wá gbọ́ gbà ó, kẹ gbọ́ gbò, ibo lẹ fẹ́ lọ, ta lẹ fẹ́ ké sí ẹ? Tó bá sọ fún yín pé ẹ̀yin tẹ ṣe báyìí, tẹ ṣe báyìí, tẹ fọwọ́ ara yín fa báyìí, ẹ wá sọ yín pé rárá o, kò dẹ̀ rí bẹ́ẹ̀ o. Kí ló dé ta yín máa ń fi ọwọ́ ara wa ta máa fi ń fa wàhálà síra wa lọ́rùn?
Àbí níbẹ̀ yẹn àwọn èèyàn tí wọ́n mọ̀ pé Gumi ò ń ṣèyàn dáadáa kọ́ attack ẹ̀ ń bẹ̀ yẹn pé ok, fine, ah, nídìí man yìí, man yìí gan àti ń wá kiri.
Ẹ Former minister, wọ́n jọ jókòó tó Irúgbọ́n wọn gánfẹ̀ gùn the same thing pẹ̀lú ti Gumi, wọ́n sì jọ jókòó báyìí.
A ti ń wá kiri.
Mo ṣe torí Ọlọ́run, ẹ fẹ̀sìn, ẹ kàn fẹ̀sìn camouflage. Ṣé ẹ̀sìn náà ni Saudi tí gbogbo yẹn ń copy Gumi débẹ̀, wọ́n lé padà.
Alhaji. Bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé owó ẹ̀ ló fi lọ o, Alhaji.
So lédè kan, ọ̀rọ̀ Sunday Igboho kò ń ṣe nǹkan tó tóbi jù.
Lọ́dọ̀ tèmi, Kì í ṣe nǹkan tó tóbi jù. In tó nice, in tó da ni wọ́n ń jà fún. Màá kọ́ ọ̀rọ̀ bàbá Dami pé kọjọ mistake tó ṣe sẹ́yìn, kó má ṣe rú ẹ̀ mọ́, kó jẹ́ ká fèsì maintain. For now, ká gbé ọ̀rọ̀ pé Yorùbá nation or no Yorùbá nation, ká gbé sẹ́gbẹ́ kan, ká tiẹ̀ má tiẹ̀ tí tẹ́ńdà ẹ̀ báyìí.
Àti pé kótó tiẹ̀ pẹ́ lẹ́dí òtún pọ̀rọ̀ pé léwúrẹ́.
Kó gbọ́dọ̀ pé léwúrẹ́.
Àwọn náà ọ̀rọ̀ ti Nnamdi Kanu.
Nnamdi Kanu.
Ọdún àwọn náà tẹ̀tí láwọn òṣè mọ́, wọn ti sọ́njọ́ ní.
The best thing ni wípé security ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún.
Bí ó ṣe dáa.
Kí wọ́n ká wá lọ sórí ti bàbá Gani Adams.
Ó tiẹ̀ dùn Gani Adams, àwọn ní gbọ́n nígbà bá ń pín ohun ìrántí àwọn.
Ẹ àwọn náà
pé so ibi ogun wa ni kí ọmọ lọ, wọ́n ń tàn bá lọ jagun tó bá yíwọ́, Gani Adams nìkan wọ́n máa pariwo.
Àwọn náà ṣe jẹ́ bí owó làwọn náà ṣe ní.
Àtàní àláìkí owó ṣé gbẹgbẹ jẹ́ wá fẹ́ ìlú ẹ̀ nígbà ni.
Alhaji, Ààrẹ Ọ̀nà Kakanfò, lọ́dọ̀ tèmi, wọ́n live to their name, orúkọ yẹn.
Àwọn ní tí wọ́n bá pe àwọn sí wọn láwọn ò ní.
Wọ́n ń pe Ààrẹ Ọ̀nà Kakanfò. Ok, sódìgbà tó gun tí bandit bá ti pa wá tán yílẹ̀ Yorùbá, àwọn ò lè wá jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò lé lórí.
Àwọn Yorùbá náà ni, ṣùgbọ́n tí àwọn ń sọ ni pé wọ́n rò pé gọ́fúnà làwọn rò pé ẹ̀ka pé àwọn kan dẹ̀ bá wọn.
Àwọn ń retí pé kí gómìnà ṣe pè àwọn. Alhaji, ó dáa o, tó bá jẹ́ wípé ìkọ́nù àwọn ọmọ wọn ni bandit bá gbé, sọ́n máa retí kí gọ́ọ̀mẹ̀ntì wọ́n máa kọ́ àwọn ọmọ ogun lẹ́yìn kan ni.
Ẹ wọ́n lè kú ṣe pé ẹ pé yẹn kàn wọ́n.
Wọ́n lè So wọ́n, to me, wọ́n live to their name, but wọ́n right nínú nǹkan tí wọ́n sọ. Èmi ò ní wọn right.
Ok, ṣùgbọ́n tá à ń wò ni pé kò yẹ ká dúró de.
Kò yẹ kó ṣe dúró àwọn bìkọ́ àwọn irú Ìlọrin yẹn ń sìn.
Ilẹ̀ Yorùbá ni.
Ẹ mo tiẹ̀ fẹ́ sọ pé àwọn náà, wọn ò mọ ibi tọ́fíìsì Ìlọrin, ò mọ ibi tọ́fíìsì. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa. Ìlọrin ò mọ ibi tọ́fíìsì, gbogbo Ìlọrin ò mọ ibi.
Irọ́ tí ó ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Ìlọrin yẹn ni pé.
Bóyá lápá kan Kwara ṣá.
Irọ́.
Because most of them kí Fúlàní làwọn ń claim.
Ẹ ó fẹ́ dàbí pé apá tó ń kílèmù Fúlàní ọ̀ká gé wọn méjì.
Ẹ ní tí mo fẹ́ sọ náà nìyẹn.
Kódà kò fẹ́ tó da Yorùbá bẹ̀, àwọn tó ń kílèmù Yorùbá tó bá nìkan wọ́n kò fẹ́ wọn pọ̀ tó àwọn tó ń kílèmù apá Fúlàní.
Wọn pọ̀ tó claim kínní. So ká wá sọ pé bóyá bẹ̀ yẹn, okay, fine, èmi làwọn.
Ṣùgbọ́n gbogbo àwọn gbogbo àwọn ibi tí wàhálà ti ṣẹlẹ̀, Ẹ wo ẹ wo church tó ti pààyàn níjẹta, ẹrú kú àbẹ̀rù
ilẹ̀ Yorùbá tí wàhálà ti ṣẹlẹ̀. Ó yẹ kí bàbá yẹn- bẹ́ẹ̀ ni, ní Eruku.
Ilẹ̀ Yorùbá ni.
Bẹ́ẹ̀ ni. Ilẹ̀ Yorùbá ni.
Ilẹ̀ Yorùbá ni bẹ́ẹ̀.
Ó yẹ kí irú ààrẹ, ó yẹ kó ti débẹ̀ yẹn. Kò dìgbà tí ṣẹ̀ṣẹ̀ ń retí gómìnà kò ṣe pè yín ni.
But mo fẹ́ béèrè kiri kan, ṣé ó possible tí ààrẹ gan bá ń dìde, ṣé true pé wọ́n ń dìde, wọ́n lọ ń attend sáwọn kankan táwọn wọ́n dẹ̀ pé wọ́n ń sáré show àwọn action tó dẹ̀ mú àwọn kan, ṣé ó lè fa kíjọba gan pè wọ́n fúnra wọn?
Sẹ́rí, tíjọba bá ti rí wípé àwọn náà ready àti ṣiṣẹ́, wọ́n á pè wọ́n. Èyí tó ń sẹ́rí, ibi tí problem ti wà fẹ́mi nìyẹn wípé he is not living to his title, Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ imagine pé èmi ò mo kàn sọ ni o, torí kọ́ má sọ pé mo ń dájà lẹ̀ àbí mo fẹ́ dájà lẹ̀ àbí mo fẹ́ kí Sunday Igboho kọ́ ríra wọn, káwọn náà ríra wọn gẹ́gẹ́ bí kinní kan. Ẹ imagine pé Sunday Igboho ni wọ́n fi ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ kàn imagine táwọn nǹkan yìí náà wá ń ṣẹlẹ̀. Mo mọ̀ wípé no matter what the case may be, in tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Àwọn náà ti learn mistake wọn pé ok, eléyìí ò ń sọ̀rọ̀ pé Yorùbá nation, but this is security. Kí ni iṣẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò? Security náà kọ́ ni wọ́n ni.
Bó ṣe ẹ rántí pé ń jò ní ààrẹ Gani Adams sọ fún Olóyè Sunday Igboho pé Yorùbá nation tó ń béèrè, tó bá backfire, orí ẹ̀ ló ń padà bọ̀.
Ẹ òun náà ni mo sọ wípé Ó padà ṣẹlẹ̀.
Ẹ tó dẹ̀ sọ yẹn lè padà ṣẹlẹ̀.
Òun náà ni mo wá ń sọ wípé
Làwọn fi láwọn ò lè jáde fún Yorùbá nation torí àwọn ti mọ wàhálà tó wà lẹ́yìn ẹ̀.
bẹ́ẹ̀ tó wà ń bẹ̀. So ẹ wá imagine pé
Ṣùgbọ́n tẹ̀ ń sọ ni pé tí wàhálà bá ń ṣẹlẹ̀ níbì kan, ó yẹ káàrẹ́ kọ́kọ́ attend sí.
tí wàhálà sí ẹ tí mo Kí ni iṣẹ́ yín? Iṣẹ́ yín security ni now, security ni. So ẹ̀yin náà wá ń dúró de pé ọ̀ǹtì tó bá tó pè yín, ẹ fẹ́ negotiate. Kí lẹ wá jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò fún? Ẹ kú lọ dá security agency lẹ̀, ká mọ̀ pé iná ẹ fẹ́ máa gbowó.
Lórí bí àwọn ní security agency tiwọn.
Ṣebí náà ni ẹ báwọn náà lÓPC.
So ṣáṣẹ má ṣe tún máa fowó pe OPC sí.
Ah, ẹ̀jẹ̀ lépo kẹ̀kẹ́ ṣe ọ̀fẹ́ wà ní.
Àlẹ́jẹ̀ kọ̀, àmọ́ láti ríṣẹ́ tó ń ṣe.
Ok, tí mo kàn wá lérò ni pé bóyá látàrí pé tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, tí ààrẹ Gani Adams tí wọ́n bá mobilize àwọn OPC, tí wọ́n dẹ̀ show wípé OPC lè kojú àwọn people yẹn, tí wọ́n dẹ̀ lọ, tí wọ́n kó bandit bíi 20 bọ̀.
Tíṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, tó bá mobilize àwọn OPC, that is it. Bẹ́ẹ̀ ni.
Ẹ wo orú ọ̀gá sójà.
Ṣé kó tiẹ̀ má kó tó lé wọn tèfètèfè, tẹ lé wọn, tẹ ráwọn kan pa, tẹ pa wọn, tẹ ju wọn sí gbó.
Ṣé ẹ pé ẹ tí ẹ bá lé àwọn èèyàn lè mọ bíi pé ẹ lé èèyàn, bóyá wọ́n mú bíi 20, kódà kò jẹ́ pé wọ́n pa márùn kan mọ́ gbé ẹ̀bọ̀n lé gbígbé yẹn lọ pẹ́ ẹran lóko ni tó kún wọn wá pé ẹ wò ara wọn rè, tó tún gbọ́ pé mi tó ṣẹlẹ̀, tó tún dìde lọ síbẹ̀, tó tún kó wọn wá rò pé ẹ wò ó, tẹ́ ẹ bá lè kúkú empower wa, kẹ́ ẹ fún aláwọn Hilux bíi 20, ní tá a ṣe yìí a máa máa ṣe jù bẹ́ẹ̀ lọ.
That is it. Tẹ ẹhẹn tẹ ẹhẹn jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ ẹ̀ ṣe kankan ẹ ní ọ̀dìtọ́ bá tó pè yín, ẹ̀yin kò ní kankan ṣe fẹ́ owó lẹ̀ ń wá nìyẹn náà. Owó nìyẹn ń wá nìyẹn, kì í ṣe pé bóyá mo fi ń tàkù àbùkù bá wọn.
Ah no, ààrẹ Gani Adams gẹ́gẹ́ bí olórí àwọn OPC tí wọ́n tún jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò,
We believe in you, security yín.
wọ́n ń sọ lójoojúmọ́ wípé àwọn ready àti jà, ṣùgbọ́n ìyàtọ̀ bẹ̀ ni pé wọ́n ń dúró de kíjọba pè wọ́n. Ṣẹlẹ̀ pé ìjọba bá pè wọ́n, ó máa ní negotiation nù, ẹnu ò ní ṣe ṣe kínní yẹn.
So what the so Alhaji.
Ṣùgbọ́n àwọn tó mú ìmọ̀ràn wá pé tí wọ́n bá ń dìde, just like irú tí Sunday Igboho lọ ṣe ní Gàngán lọ́jọ́ sí, ṣe pé gbogbo àgbáyé lórí, in fact èyí tó fẹ́ sọ Ìgbòho the star lórí social media ju bí wọ́n ṣe wà tẹ́lẹ̀ lọ, Ìgàngán yẹn ni.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ìgàngán yẹn ni.
Torí wọ́n promise àwọn Fúlàní pé àwọn ń bọ̀ lọ́jọ́ 7, ẹ mọ̀ rò pẹ́nu ni o, mò ń bọ̀ o. Wọ́n sì àwọn nìkan sálẹ̀ lọ dájà, wọ́n sì kó àwọn gbogbo kìnnìkan bẹ́ẹ̀ lágbo torí tó wú gànkù báyìí, ṣe é tó wú gànkù báyìí, wọ́n dẹ̀ dán bí wọ́n tiẹ̀ ṣe, wọ́n ṣe wọ́n wọnú gbó wọ́n at least
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Wọ́n wọnú gbó, wọ́n ṣe gbogbo ẹ̀, ẹ̀ẹ́dẹ̀ rí changes pé àwọn wọ́n lé wọn pa.
àwọn ìtàn ò gbàgbé pé à Ìgbòho lọ ó lé wọn o. So bóyá ààrẹ Gani Adams náà, mo rò pé wọ́n á wà nǹkan ṣe lórí ọ̀rọ̀ yìí.
That is it. Ok, wọ́n ń dúró de ìjọba. Eruku tí wàhálà ti ṣẹlẹ̀ azatana, nígbà tá a rí fídíò tí ó jáde, mi ì rí ọlọ́pàá ọ̀kan lára ibẹ̀ yẹn o.
Ẹ̀rọ ọlọ́pàá mẹ́.
Mi ì rí ọlọ́pàá ń bẹ̀. Àwọn aráàlú ló ṣẹ̀ṣẹ̀ ń gbé àwọn òkú méjì ṣẹ̀ lọ sin fúnra wọn. Ta ló yẹ kó jí débẹ̀ yẹn? Àbí láti alẹ́ mọ́júmọ́, ta ló yẹ kó wà ń bẹ̀?
Kódà
Gbogbo òkú yẹn, ta ló yẹ kó kó?
kódà
Is it not government? Àwọn aráàlú ló ṣẹ̀ṣẹ̀ ń gbókú náà.
Kódà tọlọ́pàá tẹ̀ ń sọ yẹn tó kéré.
Sójà.
No, ìjọba gangan gangan òun ló yẹ kó jí débẹ̀.
Ká tẹ̀ sọ pé bóyá alẹ́ ọjọ́ yẹn gan ló yẹ kó débẹ̀, kó ti fọ́n sójà jáde.
Ní gọ́fúnà, because àwọn olóṣèlú wa wọ́n ń ṣe nǹkan tó ń dẹ́rù bàyàn.
And we are not seeing anything.
Táwọn èèyàn bá ń sọ pé wọ́n mọ̀ ń pa ẹ̀, kí ni yẹn ń dẹ́rù bà mí o.
Wọ́n mọ̀ ń pa ẹ̀ o, Aláàjì, wọ́n mọ̀ ń pa ẹ̀.
Ẹ wo ẹnìkan sọ̀rọ̀ kan, wọ́n láwọn tó ń fẹ̀mí ṣòfò yìí, mo rí write up yẹn lánàá, wọ́n kọ́ wọ́n ní bí wọ́n ṣe kọ́ nìyẹn, wọ́n ní Buhari ló kó àwọn ikọ̀ yẹn wọlé lásìkò tó fẹ́ gba ìjọba lọ́wọ́ Jonathan, wípé ó ti rò pé Jonathan ò ní gbéjọba lẹ̀ pẹ̀lú ìrọ̀rùn.
Bẹ́ẹ̀ni. Gbéjọba lẹ̀ Bẹ́ẹ̀ni.
Wọ́n sọ bẹ́ẹ̀ ni, èmi ò mọ̀ bóyá bẹ́ẹ̀ ni ṣá.
Gẹ́gẹ́ bí nǹkan tẹ́mi gẹ́gẹ́ bí nǹkan tẹ́mi náà gbọ́ nígbà yẹn lọ́hùn because
Ṣùgbọ́n wọ́n tó repeat news yẹn pé gbogbo ọ̀tá ìwò yìí o, wọ́n fowó Nàìjíríà o, àwọn olóṣèlú ló lòdù wọn wọlé, lọ́dẹ̀ kó analog get ammunition ńláńlá.
wọ́n fowó Nàìjíríà, wọ́n mobilize wọn wọlé lọ. Bẹ́ẹ̀ni.
Ẹ wo ìbọn wọn bígbà tí yẹn máa ń ju ẹ̀pà sẹ́nu, ẹ kàn mọ́ gbọ́ tatatatatatatata.
Alájì, Alájì, ẹ imagine.
Kìí ṣe kéwù kéwù.
Ẹlẹ́mú ẹ máa gbọ́, ẹlẹ́mú bandit, ẹlẹ́mú bandit, ẹni kọ́ máa pa,
Ẹ
ẹni kọ́ mú lọ rehabilitation center. Kò tiẹ̀ lọ,
ṣé láti lọ ṣe wáàsí fún un? Ṣé fẹ́ mọ ṣe wáàsí ni?
kò lọ ọdún kan, kò lọ ọdún 2, kò lọ ọdún 3 ń bẹ̀, ó lọ oṣù 6, ó lọ oṣù 8, ẹ wá ní ó ti ronú pìwàdà.
Sóun lọ sọ fún pòun ronú pìwàdà.
Ẹ wá dà wọ́n sínú sójà.
Sójà kán lè bá ń train wọn dáadáa, kán di professional
Wọ́n tiẹ̀ ti di àwọn yẹn ò tiẹ̀ ní professional ni wọ́n.
already.
Wọ́n disguise ń pé àwọn ti fọlọ́run, àwọn ti fàyè àwọn fún ìjọba kìnnìkan kìnnìkan. Nísìn gbogbo information sójà ni wọ́n ti leak fáwọn. Òun làwọn sójà ò ṣe lè, wọn ò ṣe lè ṣe anything.
Gbogbo àwọn tó pa wọ́n lọ́wọ́ ǹjọ́ sí, ǹjẹ́ ẹ̀mí pààrí wọn mọ́jú sí?
Àárí wọn mọ́.
Ẹ̀yin olóṣèlú Nàìjíríà, ìkànnì o.
Àárí wọn.
Ṣáfẹ́ sọ pé wọ́n mọ̀ ń pa ẹ̀ lóòótọ́ ni?
Aláàjì, wọn mọ̀ ń pa ẹ̀. Kì í sọ̀rọ̀ pé ṣàfẹ́ sọ wọ́n mọ̀ ń pa ẹ̀. Tí wọn ò bá mọ̀ ń pa ẹ̀, kí ló dé tó jẹ́ pé wọn ò ṣe ń dájọ́ wọn lẹ́sẹ̀kẹsẹ̀? Ọ̀rọ̀ tí Mbàbí, kí lorúkọ ẹ̀ yìí, Kánú yìí, lọ́dọ̀ tèmi, ó dùn mí wípé Kánú ó fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Tábà tún wò nídàkejì, tó bá yẹ pé a fẹ́ wò normal normal, ní tí Kánú ń jà fún, òun náà ń jà fún ẹ̀tọ́ ìlú ẹ̀ ni.
Ṣe pé tí Kanu ń jà fún tí Kanu ń jà fún ní tó dáa ni o.
Ẹ understand? Ní tó dáa ni.
Bẹ́ẹ̀ ọ̀nà tó ń gbé gbà títí di ìgbà tó dájọ́ ẹ̀wọ̀n gbére fún yìí, ẹnu rẹ̀ ò tún dákẹ́.
Tóun gbé gbà. Ẹ ti understand, problem tó wà ń bẹ̀ ni wípé nínú Kánú àti bandit.
Kanu better candidate dára àbí kẹ́ o tún ní candidate fàfàfà ṣé bóun tiẹ̀ ń fẹnu sọ ni.
Ẹ̀yin fi bandit ilẹ̀, ẹ mú Kánú sí ẹ sentence ẹ̀ sí life imprisonment.
Àwọn bandit dẹ́ wà bẹ̀rẹ̀ pẹ́pẹ́.
Kí ló dé tẹ̀ ṣe mú Kánú kẹwọ́n pé ọmọ líle ní àbí ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ bá ń sọ sáàrin sójà?
Ṣé ẹ wá mọ ibi tí
Kí ló dé tẹ̀ ṣe sọ Kánú sáàrin sójà?
Ṣé ẹ mọ ibi tí ẹ̀rù
Pé kó lọ fèsì yìí kínní, ẹ wá fi sí life imprisonment, ẹ mú àwọn kínní ẹ lẹ́ẹ̀tì gbé wọn lọ rehabilitation center, ẹ mú wọn sẹ ẹ dà wọn pọ̀ mọ́ àwọn sójà.
Ẹ ọwọ́ dàbí wà tí pé àwọn tó jọ̀daràn, ẹ kó wọn, ẹ fẹ́ dá àwọn mọ́mọ́ tọ́. Àwọn tó jọ̀daràn tó jẹ́ bandit.
Ẹni tí òjò daràn tó ṣe kínní, ẹ wá sọ pé fúnlẹ́wọ̀n gbére, àmọ́ títí ẹ tí mi ṣe lè fight
Ẹ fẹ́ dá àwọn mọ́mọ́ tọ́. Ṣé ẹ̀gbẹ́ lóòótọ́ ṣé ẹ̀gbẹ́ lóòótọ́ Nnamdi Kanu, tabaníkà wò, ètò ń jà fún all right.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ọ̀nà tó gbé gbà ló lè díẹ̀.
Ó wrong.
Ṣùgbọ́n tá a bá tó wá ní ká wò síbẹ̀síbẹ̀ nínú Kanu àti bandit, ṣé Kanu ò better bandit?
Better Bandit dànùdànù.
Kanu gbogbo ọ̀nà ló fi better àwọn bandit tí wọ́n fẹ̀mí àwọn èèyàn ṣòfò. Ẹ mú Kanu, ẹ fún lẹ́wọ̀n gbére.
Bẹ́ẹ̀ ni.
Bandit wà ní ugbó tí wọ́n ń gbádùn. Ṣùgbọ́n ọ̀rọ̀ kan bẹ tí mo gbọ́ lẹ́nu Gani Adams tó bà mí lẹ́rù, DJ Babji.
Bàbá.
Yàtọ̀ fún gbogbo àwọn nǹkan táàrí Gani Adams sọ yẹn, wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní president Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní wọ́n sọ wípé n táwọn òfin ní lè dá sí ọ̀rọ̀ insecurity Nàìjíríà ni pé àwọn ò fẹ́ kán pa àwọn.
Bàbá.
Ẹnu Gani Adams mo ti gbọ́ inú bóyá press conference tí wọ́n ṣe. Wọ́n ní president sọ pé ẹ̀rù ń bà àwọn láti dá sí ọ̀rọ̀ insecurity torí àwọn tó wà ń bẹ, àwọn ará apá òkè ọya lóhùn pé so táwọn bá dá sí i, ká má lọ kojú wọ́n.
Ṣé ó wá dìgbà
Ní president lẹ́rù ń bà wọ́n pé ká má lọ pa wọ́n.
Ẹ̀rù ń bà àwọn sódìgbà tó bá pa gbogbo ìlú tán.
Ìyẹn Ìyẹn according to ọ̀rọ̀ tí ààrẹ Gani Adams sọ.
Sódìgbà tó bá pa gbogbo ìlú tán tẹ́wàá rẹ̀ ní ṣe president lórí òkè sá, wọ́n á máa ṣe president lórí ìyàwó àtàwọn ọmọ wọn. Àbí?
Àwọn èèyàn ò sì fẹ́ kú, kò sẹ́ni tó fẹ́ kú.
Ẹ ìgbé ìlú máa dá horo. Alájì, mélòó ló kù? Wọ́n ti gba gbogbo ilẹ̀ Yorùbá tán.
Torí ẹ̀rù ń bá yẹn, ẹ worú Gúnmi tó ní wá sí Ìbàdàn, kéèyàn gbé Gúnmi, kéèyàn má lórí yẹn gbé wá sí Nàìjíríà Ìbàdàn mọ́, Gúnmi lẹ gbé wá. Ṣé gẹ́gẹ́ bí oníwàásí ni àbí?
Oníwàásí àgbáyé ni.
Tẹ́ ẹ bá tiẹ̀ wá celebrity tẹ́ fẹ́ gbé wá sí wàásí, ẹ pẹ́ pàṣọ àbí ẹ kò ṣùpá.
Oníwàásí àgbáyé ni Gúnmi.
Ẹ̀rù kìíní náà kódà.
Alájì, àwọn kìíní wọ́n mọ̀ ń pa ẹ̀, àwọn ìjọba wa wọ́n mọ̀ ń pa ẹ̀, àmọ́ tí ààrẹ Gani Adams máa bẹ̀ wọ́n ìpè kọ́ máa ro ti wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dúró de government. Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ́jẹ́, ẹ dẹ̀ ní àṣẹ sí OPC, ẹ mobilize àwọn boys yìí, kẹ́yìn náà tiẹ̀ fi kẹ́ fi
Ẹ tiẹ̀ dẹ́rù bà wọ́n díẹ̀.
Kẹ́ tiẹ̀ gbéṣẹ́ ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ gbé jáde. Ẹ má ṣe dúró kí gọ́ọ̀mẹ̀ntì pè yín. Tí gọ́ọ̀mẹ̀ntì ò bá pè yẹn, pera yín.
Àti ṣe ojú òpó lẹ àwọn pásítọ̀ tó lọ́wọ́n ò pé gan wọn ló lọ ń pè àwọn.
Ọlọ́run pè àwọn.
Bóyá kàrẹ́ yà pera àwọn ibi tọ́rọ̀ ti dùn yìí o.
Kọ́ pera wọn ló máa better, because tó bá fa gbùrùgbùrù àgbà, ṣé tó bá sọ fún yín pé ìkànnà àwọn ọmọ yín wà lára àwọn tó lọ chọ́ọ̀chì lọ́jọ́ kí náà tó pa yẹn, ṣẹ̀ṣẹ̀ máa dúró kí gọ́ọ̀mẹ̀ntì pè yín ni? Àbí tó bá sọ pé wọ́n kidnap ọmọ ìyàwó yín, ṣe máa dúró pé kí gọ́ọ̀mẹ̀ntì ṣe pè yín kẹ́ tó ṣe bọ́ sí gbòòrò ni?
Àfi kí ààrẹ Gani Adams kí wọ́n bá wa fi
Ẹ má ṣe dúró kí gọ́ọ̀mẹ̀ntì pè yín. Tẹ bá dúró kí gọ́ọ̀mẹ̀ntì pè yín, á jẹ́ pé olè lẹ́yìn náà, ẹ̀yin náà ń wá pé ẹ̀yin náà fẹ́ jẹ nínú owó ìjọba ni.
A ti ṣí ojú òpó sílẹ̀ gbogbo ẹ̀yin ará lé, ibi tí a gbé dé àfẹ́kẹ́ bá wa gbé láti bẹ̀, torí pé ọ̀rọ̀ sùnùkùn gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ, ojú sùnùkùn náà la fi wò ọ̀rọ̀ yìí. Ó tóbi ńlẹ̀ débi pé ó kọjá nǹkan téèyàn lè fi ọbẹ̀ bù. Nàìjíríà ń gbóná. Tẹ́lẹ̀ bá máa post picture, á ní "Nigeria is bleeding, Nigeria is bleeding."
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo DJ Babji.
Bàbá.
Àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù obìnrin Super Eagles, wọ́n wà nínú bọ́ọ̀sì kan ní Switzerland. Gbogbo wọn bẹnu bọ́ọ̀sì, bóyá ṣé Switzerland àbí Netherlands, wọ́n dà pé Switzerland ni. Wọ́n fún mi fídíò yẹn lánàá, DJ Babji.
Bàbá.
Gbogbo wọn náà wọ jẹ́sí, wọ́n wà nínú bọ́ọ̀sì kan pẹ̀lú àwọn òyìnbó. Ẹ wá wo bí ọkùnrin kan ṣe dìde.
Ó bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí ọmọbìnrin yìí. Ó lẹ́yìn ẹ̀yin tẹ́ ẹ̀ gbádùn yìí, ẹ̀ ń gbá bọ́ọ̀lù òfò káàkiri, ẹ wá láti ìlú tí ń ta ẹ̀jẹ̀ àwọn èèyàn sílẹ̀, ẹ padà sílùú yín ká ẹ lọ́ máa sọ fúnjọba yín pé ẹ̀jẹ̀ tó ń ta sílẹ̀ ò dáa, ìlú tẹ́ pé ó ń pa àwọn ọmọ ìlú ẹ̀, ọmọ ìlú ẹ̀ ló ń padà nù. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ sáwọn ọmọbìnrin yẹn bí mi ò ṣe sí mi ojú sì ń tì mí.
Ojú màá ti yan. Ṣé wọn sọ Ghana yìí ni, Alhaji? You, your country sef, they just dey kill you people anyhow.
Ṣe gbọ́n kan?
You people are now running to Ghana.
Ṣe gbọ́n kan?
Sójú òní gbà mí tí n pé ẹjọ́ ṣé Ghana jẹ́ lẹ́nu?
Ẹ́.
Ṣé Ghana jẹ́ lẹ́nu lẹ́gbẹ̀ẹ́ Nàìjíríà tí bá ṣe pé bá ṣe fira wa wọlé?
Barrister sọ̀rọ̀ kan láyé ẹjọ́ òun, ó ní òun ò tí mọ̀ pé Nàìjíríà ti máa burú tó báyìí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo gbàyàn àwọn náà ní Nàìjíríà ò dáa náà ni. Ó lẹ́yìn ìjọba, ó ní ṣé ó dìgbà tá a bá wà lọ bẹ irú Ghana pé kí wọ́n á gbà wálẹ̀ àwọn oní bíi 30 years ago. Wọ́n lábì ká ṣe mọ́ lọ sí Togo pé Togo ẹ̀ wá ràn wá lọ́wọ́ ká tó di pé bóyá máa bọ́ nínú gbogbo wàhálà tó bá ń ṣẹlẹ̀. Hello. Hello ma.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò ma.
Hello, Alhaji. Ẹ kọ́lẹ̀.
Yes ma.
Ẹ lẹ́ sà.
Yes ma.
Ṣé ẹ ṣe ń gbọ́ ọ̀rọ̀ Gani Adams ni? Ẹ rántí ìgbà ayé Babangida tó negotiate tán ló gba 90 billion. Bí 90 billion bí 90 kìíní kan ló gbà báyìí. Ọ̀rọ̀ Gani Adams, ọ̀rọ̀ owó ni.
Ṣé ìyẹn ààrẹ Gani Adams?
Bẹ́ẹ̀ ni, Gani Adams, ẹ ti gbàgbé ní ìgbà yẹn tó gbowó tó kọ́ àwọn gbà yẹn, kò tí ì jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ńgbà náà tán ló gbowó. Ṣe rí ọ̀rọ̀ Gani Adams, owú ló ń ṣe pẹ̀lú òun àti Ìgbòho. Owú, ìlara ló wà lára Gani Adams. Gani Adams tó fẹ́ jẹ ló ń wà o. Kápẹ́ńtà tó wá di gbajúmọ̀ ọ̀sán gan, ohun tó máa jẹ ló ń wá. Ẹ má tilẹ̀ ní bóyá ó dìde fún wa lọ́rọ̀ Nàìjíríà. Kí Ọlọ́run bá wa gbé àwọn Àgbẹ̀kọ̀yà àtijọ́. Ohun tó yẹ kí ìjọba ṣe nìyẹn. Gbogbo àwọn Àgbẹ̀kọ̀yà tí ò bá jẹ́ pé àwọn náà wọ̀ wọ́n mọ̀ ń pa ẹ̀. Ẹ wo, mo wo man general yẹn, omi dẹ̀ ń bọ́ lójú mi. Wọ́n ṣe dàbọ̀ bò lórí tó kú.
General Brigadier yẹn.
Lórí òkè nínú igbó tí wọ́n ti mú Wọ́n dẹ̀ tún ṣó fídíò ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹni pé bandits yẹn wọ́n láyà débi pé wọ́n mú, wọ́n tún ṣó ẹ̀ fàyè, wọ́n dẹ̀ àwọn ti pa o, wọ́n sì post fídíò ẹ̀.
Alájì yẹn lẹ sọ ni bandit ṣe selfie tó ń ṣe fídíò selfie tó ń send ẹ online.
Pé àwọn rèé o.
Èmi láti ìlú ìjẹ́ wá sún wò.
Wọ́n lo mask mọ́.
Ṣe rí ọ̀rọ̀ ìlú yìí, ó sú wa. Ebi ń pa ẹ, wọ́n máa sọ lórí rédíò, oúnjẹ ti wálẹ̀, oúnjẹ wo ló wálẹ̀? Àwọn èèyàn fúnra wa, ìṣòro ara wa, àwa náà ìṣòro ara wa, kò sí ohun tó pọ̀. Oúnjẹ ọjà kan lọ ń já lóko gan, ọ̀wọ́n ní gbogbo ẹ̀, ọ̀wọ́n ní gbogbo nǹkan. Kí ló dé? Irú ìlú wo la wà? Tí Gani Adams bá di pé òun ò tó Ààrẹ Ọ̀nà Kakanfò, kó gbà lọ́wọ́ ẹ̀ náà, kó gbà lọ́wọ́ ẹ̀. Kò tó Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe. Ààrẹ Ọ̀nà Kakanfò ń ṣíwájú ogun ni. Àwítán wọn ní kí wàá ti gbogbo kẹjọ fọwọ́sowọ́pọ̀. Òní ẹ̀rọ òun jàjà àgbà bó ló dàgbà sí àgbà tẹ́ ẹ̀ túlù ṣe. Owó ló ń wá, owó ló ń wá, owó ló ń wá. Ẹ má bínú pé mi kí gbogbo lé.
Nípa ọ̀rọ̀ tí Gumi tó wá síbàdàn yẹn kọ́.
Ẹ wo ọ̀rọ̀ burúkú tí ò tiẹ̀ ṣe gbọ́ ni. Ṣebí bàbá tó ṣe ìjọba wà ń bẹ, àbí wọn gbọ́? Ṣé wọn lè bọ́ta kan sọ̀rọ̀?
Mo ṣọ́ pé bóyá àwọn náà ṣe máa wá nǹkan sọ. Ìyẹn ra bàbá Rashidi Ládọjà.
Ó yẹ kí bàbá wa Adéwọ̀lú Ládọjà kan wá nǹkan ṣe sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Wọ́n ti súnmọ́ wa tán. Gbogbo ilẹ̀ Yorùbá náà ti wà o. Gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n ti round it up. Wọ́n sọ̀rọ̀. Ṣé rí àwọn àfa yẹn, ń tọ́ máa jẹ ló fẹ́ pa wọ́n.
Ó yẹ kí ìjọba ó pe àwọn àfa yẹn bíi tẹ̀sán lẹ́ẹ̀kan, ó yẹ kí ìjọba ó pè wọ́n.
Wọ́n lọ gbowó ní wọ́n lọ gbowó lọ́dọ̀ àwọn Arab ni, àwọn tó ń pa wá yìí. Àwọn China gan mọ̀ nípa gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí. Àwọn China mọ̀ ń pa ẹ̀.
Nàìjíríà wá di ìlú tó ń gbóná, abẹ́wà gbà mí.
Gbogbo nǹkan tó wà ń lù yìí, gbogbo àlùmọ́ọ́nì wa.
Àwọn pípù yẹn, sójà ò lè dá wọn mú.
Ẹni tó sọ pé Trump má wá o, tó bá wà, wọ́n fẹ́ gbèjà wa, wọ́n gbèjà wa o.
Débi-débi ọlọ́pàá.
Tara wọn ló ń dù. Ṣé o ti yé yìí?
Ìyẹn ta nìyẹn? Ṣáwọn.
Ìyẹn àwọn China, tara wọn ló ń dù.
Torí nígbà tí Amẹ́ríkà bá rí i pé àwọn fẹ́ wá bá wa kojú àwọn tí ń pààyàn, ṣáà ní kán má wá ni.
Ẹ jẹ́ kán wá, ẹ jẹ́ kán wá, kán tùlù ṣe.
Wọ́n gbàjọba lọ́wọ́ Tinubu.
Àjẹfẹ́ kó wa lẹ́rú kọ́ kó wá gbogbo wa.
Torí èmi ò mọ nísìnyí eré 2027 sá eré
Gbàtà ìbá ti ní kó wa dúró Nàìjíríà.
Ẹ wọ́n dẹ̀ tó sáré ẹ mọ̀ tó bá jẹ́ pé òyìnbó ni àwọn ìjọba wa yẹn, tó bá jẹ́ pé nǹkan báyìí ṣẹlẹ̀, wọ́n á láwọn ti resign, àwọn òṣèmọ́ ni fúnra ẹ̀ ló lóun òṣèmọ́
2027. Ẹ gbọ́ pọ́n pààyàn lọ́sàn-án, wọ́n pààyàn lóru, wọ́n pa dúdú, wọ́n pa gbogbo. Bẹ́ẹ̀ ni o, bá jẹ́ gbogbo mi.
torí wọ́n èso lè.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa resign ni. Èmi ò rí irú ìjọba tí a ti rò pé ó máa sàn ni ìjọba Tinubu yóò tiẹ̀ sàn. Ẹ́ ìgbà tó dé náà ni gbogbo nǹkan wọn ẹ̀ à ń gbọ́ bandi electricity, owó epo wọn. Báwo lọ níjà mọ̀ pé tí àwọn Haúsá bá ti gbàjọba yìí, ẹ má retí ẹ̀ kí wọ́n gbọ́ ọdún, kò sẹ́ni máa dé díẹ̀. Àwọn Haúsá ni wọ́n máa máa rú lọ. Gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, àwọn Haúsá ni, àwọn Fúlàní. Ẹjọ́ tí Gani Adams tó bá rí nǹkan ṣe, ẹ mọ̀ pé òun náà wọ́n ti ní kì í ṣe ọmọ Yorùbá. Àbẹ́ ìrántí ni wọ́n ní kì í ṣe Yorùbá. Ẹbí kan ló ti wá, wọ́n kàn wá tẹ̀dó sí Èkìtì ni. Àwọn náà ara àwọn ará òkè ọ̀hún náà ni. Ẹ wọ ọ̀rọ̀ yìí sú wa o, Ọlọ́run bá wa tún ṣe o. Ẹ bá wa kí ìyá matron wa, ẹ bá wa kí gbogbo ilé o, ìyá Ìjẹ̀ṣà, ìyá Èkìtì, ẹ bá ń kí wọn o.
Ẹ ṣé gan ma. Wọ́n gbọ́.
Ẹ bá ń kí wọn, ẹ bá ń gbé tòbọ̀.
Ẹ ṣé gan ma. Yes ma.
Jíjẹ bàbá ìtẹ́gbẹ́kalẹ̀ lónìí yìí ó ga jù.
Màmá. Àwa nù.
Ìmọ̀ pẹ́ lọ́pọ̀ kó.
Aláàjì ni o.
Ẹ mọ́mọ́ da DJ Babjé lóòrọ̀
Ṣé ìtàlájì wa gbé kalẹ̀?
Aláàjì ò lọ, ẹ̀yin lẹ lọ. Nítorí mú yín tẹ̀sí rálàjì.
èrò àwọn
Ẹ bí o jẹ́ Aláàjì, Aláàjì
Aláàjì ò lọ.
tèmi
ò lọ.
Nítorí wọ́n mú tẹ rálàjì.
sì rẹ̀ yìí.
Wọ́n inú TV lẹ̀ ti rí. Inú TV lẹ̀ ẹ
Ẹ̀yin rí wọn, àwọn òdẹ̀ rí yín, àwọn náà wà nìyẹn.
Alábòsí DJ Babjé ẹ ṣe mà.
Alábòsí ni Jíjẹ bá gbé ẹlẹ́sà ẹ máa fi tó.
Tó ọ̀rọ̀ rẹ o, gbogbo ẹ̀yin gbogbo ẹ̀.
A máa rọ.
Àbí Mrs Adebukola eru Mrs Adebukola, Mrs Adebukola láti Canada.
Eruku ni, eruku ni,
Ẹbí eruku tí eruku Oṣòdì kan mọ rántí tá a máa fi jẹ búrẹ́dì gbà kan ṣe é jẹ rí eruku Oṣòdì ó jẹkújẹ ni
eruku ni. Bẹ́ẹ̀ ni tàbí ń jẹ búrẹ́dì dáadáa bíi kòkó báyìí ni.
bí kòkó.
Kòkó ni.
Tó ẹ̀yin aráalé, ọ̀rọ̀ tí à ń gbé o òun nìyẹn. Ọ̀rọ̀ tí Sunday Igboho sọ ipe bí Gumi ṣe wá sí Ìbàdàn, Sunday Igboho jẹ́ ká mọ̀ pé ìgbésẹ̀ tí ò dáa ni àwọn tí ó invite Gumi, odidi Gumi tẹ́ ẹ mọ̀ pé kò rí kó sùn àwọn bandits ni.
Bandits.
Ẹ̀yin àfa àkẹ́dẹ̀ tó gbé wá sí Ìbàdàn pé kó wá mọ̀ ṣé
Ẹ wò ó.
ọ̀rọ̀ yẹn tiẹ̀.
Kí Ààrẹ Ọ̀nà Kakanfò kó dìde kó jọ abẹ wọn ni àṣàkọ tó bá jẹ́ pọ́n ní nǹkan tó fẹ́ ṣe o, tó bá dẹ̀ mọ̀ pé àwọn ò ní nǹkan táwọn fẹ́ ṣe, kó jẹ́ ká mọ̀, kó jẹ́ ká mọ̀ wípé agbára wọn ò ká o.
Ẹ jẹ́ àmọ́ èrò ọkàn tí ká mọ èrò ọkàn tapọ̀ ọ̀dọ̀ yín torí pé ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí ó ti hello.
Agbára wọn kò ká.
Hello, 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 hello.
Bó mo tiẹ̀ ṣe wá lé, mo fẹ́ pe yányán lọ́nà tí ò ní gbádùn mọ́tò bá nú ọ̀nà wo mo lè gbà pé mi náà bẹ́ẹ̀ ṣe sẹ́nu yẹn wọ́n làwọn láìkì ẹ̀, bẹ́ẹ̀ fọ́rí mọ́lẹ̀ wọ́n làwọn láìkì ẹ̀, àbí ń pè sínú ni
Mo
Ẹ pèsè.
kí n má pè jáde.
Alhaji, mo ẹ jẹ́ kí help yín, mo máa jọ yín lójú lénìí.
Ọ̀ya ọ̀ya bẹ́ẹ̀ ni.
Mo máa jọ yín lójú. Ẹ mọ̀ kọ́ ṣẹlẹ̀. Tẹ́ bẹ́yẹ fẹ́ pe yányán yẹn, tẹ́ ẹ mọ̀ tẹ́ ẹ máa pè tí mi ò. Mo ti èyí tẹ ibi tẹ́ ti sọ pé ẹ fẹ́ pe yányán yẹn, mo ti kọ́kọ́ enjoy yẹn náà fúnra rẹ̀.
Èèyàn ti gbádùn yányán yányán tẹ pè yẹn, ẹni tá ní kò ṣe tó ní kó lóun ò lè ṣe tó tó tó.
Ọ̀dà mo ti mọ tí ìṣẹ́jú òbí yín nú ẹ̀ yànyàn ẹ̀ yànyàn ẹ̀ yànyàn tù ẹ̀ yànyàn tù.
So ẹ má wù ẹ má wù ẹ mo tún wá enjoy yẹn, ẹ tún tún pè.
Ẹ wo ẹ yà máa lo yányán yín lọ jàre, ó ti sú mi jàre, àkúmọ̀ bá ṣe pè jẹ́ pé kiri.
Bó ṣe rí gangan nìyẹn, tẹ́ ẹ bá rí ibi fìyọ̀ sí, ó yẹ kẹ́kọ̀ọ́ fílẹ̀ ni.
Ẹ ra sà ọ̀túnba gbogbo lé.
Ìyẹn ẹ wò àwa nìyẹn. Àwa nìyẹn o, kì í ṣe bí ṣé mo gé ẹ̀jẹ̀ mi bàbá Èkìtì ṣá.
Ẹ mọ̀ pé a ti mọ̀ pé Yékìtì ló ní lógò yẹn, gbogbo wa náà kàn ń ṣe kékeré ni.
Ẹ wò, mo kí gbogbo lé o, mo kí gbogbo lé pátápátá, lovely ginger lolly mama, mo kí yín o, Mama Èkìtì, my very very young young one, Mr. Ikoto, everybody. Ọ̀gá wa lágége, ó ti tójọ́ mẹ́ta. Mo kí everybody pátápátá pátápátá.
Agége lọ̀gá wà.
Yeah, mo kí everybody pátápátá. So, Having said that, the situation in Nigeria is just pathetic. Ọ̀rọ̀ Nàìjíríà ó jẹ́ nǹkan tó máa ń dùnyàn, tó máa ń dùnyàn gan, especially those of us tá a sì ní Nàìjíríà. Mi ò tí ì rí one single Nigerian tí kò nífẹ̀ẹ́ ìlú yẹn. Mi ò mọ nǹkan tí Nàìjíríà ní. Everybody that I've seen, even people that are here, people that are tó wà níbòmíì, all different places. Nàìjíríà ó dà pé ìlú yẹn ó ní ẹran ọ̀fẹ́ lára. Tẹ́rí ọ̀rọ̀ tẹ́rọ̀ba tó dá wà yìí, ọ̀rọ̀ ẹ̀ ó kò kọ̀kọ̀ tiẹ̀ kì í yéèyàn gbà mí nà. Very strange, very strange God ni Allah, because irú Nàìjíríà yẹn, ìlú tó jẹ́ kó kàn máa enjoy ni. Because come to think of it, what is it tá à ní tí tálá ò bless wa pẹ̀lú? Kí ni nǹkan tó wà, gbogbo nǹkan tó jẹ́ pé ìlú mi ẹ̀rí ọkàn ẹ̀ lọ́ máa ní, ìlú mi méjì ẹ̀ lọ́ máa ní? Nàìjíríà, Allah kò bless Nàìjíríà, and at the end of the day, we nǹkan tí wọ́n fi tọ́ bless wa fún ta gbà lọ́fẹ̀ẹ́ lófò, àfi ń nira wa lára ni. The topic of the matter of the Mr. Gani, èmi ò, I don't know, èmi ò rí màá yẹn as èèyàn tó wà effective. Mi ò rí màá yẹn as a why tí mi ò ṣe rí. And the thing, another thing tó máa ń yà mí lẹ́nu is that kí ló dé táwọn èèyàn ṣe máa ń du ipò náà? But so this kò yé mi bóyá orí àwọn èèyàn dàrú ni àbí people don't understand what it take. Kò ń ṣe dandan ní ipò now. Ipò is not ilé ayé yìí, selfishness goes. Ipò ń ṣe nǹkan téèyàn máa ń jàdù. Back in the days, wọ́n máa lọ ń fi ipò bẹ̀yàn nílé ni. Wọ́n máa ń báwo ni mo ṣe máa lọ máa contest fún ní láwùjọ àwọn èèyàn á ti ẹ wo báyìí sí yìí, kí n lo ọ̀rọ̀ jagun lórí platform yìí, kí n lò ó as example. Ìgbà tá a bẹ̀rẹ̀ sí ní pín oyè, a wá rí wípé ẹni yìí ó jọ takin. Wọ́n wá wò pé orúkọ wo ni ká fún un, ẹ jẹ́ ká fún un ní Jagun. Ṣé wọ́n pé òun kọ́ ló kọ lẹ́tà sí wa?
Bẹ́ẹ̀ ni, kò ń ṣe àwọn náà béèrè jagun.
Ẹ wọ́n pé ẹni yẹn kọ́ ló kọ lẹ́tà sí wa wípé ẹ fún mi ní Jagun.
Bẹ́ẹ̀.
Èèyàn kọ́kọ́ ló kọ lẹ́tà sí wa wípé ẹ fún mi láyé kò tọ́.
A dẹ̀ rí pé ńgbà tá a wo ayé kò tọ́, táyé kò tọ́ bá wo ọ̀rọ̀ bó ṣe rí kó ṣe ayé kò tọ́ máa sọ bó ṣe lọ yẹn, wọ́n á dẹ̀ predict, á dẹ̀ rí bẹ́ẹ̀.
Why? Because ẹ ti rí pé ó ti ẹ
Ẹ̀yẹ ayé kò tọ́ ní ṣe báyìí o.
ẹ ti ẹ ti rí kíní yẹn tí táwọn èèyàn ṣe máa ń ṣẹ́rí èèyàn tó bá wà ní ipò, ṣẹ́rí irú èèyàn bíi Sunday, Mr Sunday Igboho yẹn, àwọn tó yẹ nípò ipò irú àwọn ipò yẹn ni ẹ why. Irú èèyàn bíi èmi náà, mo yẹ ní irú ipò yẹn, but mo máa sá. Tó bá jẹ́ Nàìjíríà, tó bá jẹ́ ibòmíì ni, tó bá jẹ́ ibòmíì, màá lọ ṣe, but tó bá jẹ́ Nàìjíríà, mo máa sá. Why tí mo sọ pé mo yẹ nípò yẹn is because mi ò kí ń like kíyà máa jèèyàn. Mo jẹ́ èèyàn kan tó wà selfless. Mi ò ń like kíyà máa tó bá fi dídá mi kí gbogbo wa ṣáà máa enjoy nǹkan kékeré tó bá wà lọ́wọ́ wa. Ẹ jẹ́ á pín mọ́ra wa lọ́wọ́ kí gbogbo everybody wà okay. Tó bá béèrè lọ́wọ́ mi wípé will I nínú kí n jẹ́ billionaire àbí kí èèyàn 10 àbí èèyàn 50 kó jẹ́ millionaire, màá ní ẹ kúkú jẹ́ kí èèyàn 50 yẹn ká jẹ́ millionaire yàtọ̀ sí kémi jẹ́ billionaire. Ìwà ṣẹ́rí ìtara ẹ̀mí, as far as I'm concerned, I might be right, I might be wrong. Irú gbogbo àwọn èmi ni àwọn Mr. Gani yìí, I see them as useless people. Èèyàn tó bá akíhun tójú tó bá pe èèyàn lákin, you will go and fight. Ó wá lè lọ ja ìjà yẹn technically pẹ̀lú ọpọlọ. Tí bá wò wípé kinní yìí, akin ni mí náà, mo lágbára, ẹ get, mo ní agbára.
I'm doing that thing not to show people wípé mo lágbára. I'm doing that thing láti fi help àwọn èèyàn tí yà ń jẹ, láti fi help àwọn tẹ́ẹ̀mí ń bọ́. Ìgbà tí Mr Sunday Igboho tí wọ́n lọ ṣe àwọn nǹkan tó ń ṣe ń gbà yẹn, ẹ jọ, ṣé òun ló ní màálù tó ń gbà ní? Ṣé òun ló ní? Ṣé ilẹ̀ ní kíní yẹn ni? Ìtara ó ti yé yín. Ṣe rí gbogbo ẹjọ́ kíní kan yìí, akíá wa lọ, ẹ fún mi lọ́dà o, ẹ fún ṣe rí ìsídà. Two things ni. Ẹ ok, ẹ jẹ́ kí n lọ́ra mi fún yín as example. Wọ́n ti fi mí ṣe àmírù rí níbì kan ní ẹgbẹ́ kan tó fi mí ṣe àmírù. Ìgbà tí wọ́n fi mí ṣe àmírù, ìgbà tí mo rí wípé àwọn obìnrin nínú congregation tí mo jẹ́ àmírù lé lórí, ìmí inú wọn máa wọ aṣọ, wọ́n máa lọ rán aṣọ yẹn, ó máa ṣí ọyàn lẹ̀, ó máa ṣí ara lẹ̀. Mo sọ fún wọn, adẹjọ́ ń ṣe meeting papọ̀ ni. Mo ní mi ò lè, mo ní àlejò máa ṣe meeting papọ̀ mọ́. Ẹ jẹ́ káwọn obìnrin lọ máa ṣe meeting lọ́tọ̀ọ̀tọ̀, kí àwọn ọkùnrin máa ṣe meeting lọ. Tá a bá ní nǹkan tá a fẹ́ pass sí, a máa wá pass ẹ̀. Aṣáájú àwọn executive, a máa wá pass because tí bá ń jẹ́ ká máa ṣe kinní yìí lọ báyìí, oríṣiríṣi nǹkan tí mi ò bá ní àmójúkúrò nínú ẹ̀yin tẹ wá ń ṣe àsàlátù, tẹ wá ń ṣe kinní kan bíbá yìí, mo lè máa bá 10 sùn nínú gbogbo yín gan sef. Ìyẹn èmi nìkan o. Àwọn ọkùnrin tó kù, àwọn náà máa ìbàjẹ́ máa pọ̀. Now, ìgbà tí wọ́n gbà kíní yẹn sí mi lẹ́nu, Alhaji, it did not take me twice to resign. I resigned that post. Ẹ máa ṣe tiyín lọ, kò sí problem. Wọ́n ní mi ò lè kúrò ńbẹ̀ o. Ọ̀n lè, èmi kọ́ ni mo fi ra mi síbẹ̀, mi ò lè yọra mi kúrò. Ìgbà tí gbogbo letter headed paper wọn tí mo lọ deliver fún wọn, èyí tó bá bí ìdánù yẹn wá fi ṣéènì mú mi, tẹ wá dè mí mọ́lẹ̀ ńgbà yẹn. What am I saying? You would, oh, you don't need authority from anybody when tí ẹ wọ́n irú case Mohbad di yìí sìn, ṣé wọ́n pé tí mo bá lágbára láti mú èèyàn tó pa, tí bá lágbára láti múlẹ̀, ẹ wò pé mi ò ní mú, èmi ò ní dúró de ìjọba. Mo máa mú kíní because mo máa ṣe kíní yẹn. Nǹkan tí mo ń sọ pé technically nìyẹn, èèyàn ní lọ síbẹ̀ lọ pa àwọn èèyàn. Ṣe bó mo ní àwọn tí mò ń bá ṣiṣẹ́, mo ní àwọn tí màá wá kó wọn, màá máa kó wọn. That will be my target. Màá máa kó wọn, màá máa hand over fún ìjọba. Màá dẹ̀ máa jẹ́ káwọn public mọ̀ wípé èèyàn méjì ni mo mú, èèyàn mẹ́ta ni mo mú, ìjọba ẹ gbà. Èèyàn méjì ni mo mú, èèyàn mẹ́ta ni mo mú, ìjọba ẹ gbà. I mean, téèyàn bá ń ṣe bẹ́ẹ̀ díẹ̀díẹ̀, but eléyìí tẹ́ ẹ̀ bá dẹ̀ lè ṣe bẹ́ẹ̀, ẹ kúrò níbẹ̀, ẹ kúrò níbẹ̀ náà. Èmi ò tiẹ̀ mọ nǹkan tó máa ń ṣe àwọn èèyàn. You will we come to this world empty, we will go back empty. Ṣe rí ibi tẹ́ ti ẹ wọ̀, tó bá fẹ́ gba post yẹn lọ́wọ́ ẹ̀, kò ní gbà o, kò ní gbé lẹ̀ o, kò ní. Ok, wọ́n fún ẹ ní presidential award, wọ́n fún ẹ ní owó, ok, gbé post sílẹ̀. Ok, kí ló wá ń benefit bí báyìí? Ìyà ń jẹ àwọn èèyàn náà. Ah, wọ́n fi ẹ́ jẹ oyè kínní kan, ò lè ṣe kínní kan. I don't know. The situation is just very, very terrible, and that's why tí mo sọ pé àwọn ilé ayé ti change gan, and people are supposed to be very, very careful. Kò sí nǹkan kan tó ń function. It is supposed to be functioning again. Nothing. Èmi ò rí one single thing tó ń function bíi tó yẹ jẹ́. Àwọn olórí ń ṣe nonsense. Àwa follower, àwa náà ń ṣe nonsense. What did it boil down to for me? It boils down, the only thing tó boils down to for me as a person, òun ni pé kó kálukú ṣáà máa mójútó rẹ̀, kó dẹ̀ máa mójútó àwọn ọmọ ẹ̀. Kéèyàn kan, that's what it boils down to for me, because mi ò lè control what I cannot control, but èyí tí mo lè control, I will try. Having said that, mo kàn ní kí n contribute to kí n tó kí lovely family and kí n tó lọ. Alhaji, ẹ take time, ẹ take time, ẹ ní sùúrù. QH Property, so QH Property tẹ wá polówó lórí QH Radio, ẹ jọ, ta lẹ sanwó fún? Ta lẹ san owó ìpolówó yẹn fún?
Ó ti lọ sọ́dọ̀
Àmọ́ bá yín yọ nígbà tẹ́ bá fẹ́ ra nǹkan, àmọ́ yọ commission yín fún yín bẹ̀ ni.
Àwọn tá jẹ́ board member.
Àti pé ẹ̀yin nílẹ̀ lọ́fẹ̀ẹ́, ẹ̀yin nílẹ̀ Ghana lọ́fẹ̀ẹ́.
Àwọn tá jẹ́ board member, àwọn tá jẹ́ board member QH Radio.
Ilẹ̀ ọ̀fẹ́, ilẹ̀ ọ̀fẹ́ ń bẹ fẹ́yìn.
A fẹ́ gba owó òpolówó yẹn.
Ṣé ẹ fẹ́ lẹ̀ mọ́?
Ẹ wò ajá.
Ṣé ẹ fẹ́ lẹ̀? Ṣé ẹ gba ilẹ̀ mọ́?
Ah, mo fẹ́, mo fẹ́.
Ẹ ọ̀tọ̀ ọ̀tọ̀ ọ̀tọ̀.
Mo ẹni fi yẹn á mi lẹ́nu. Ok, ajá máa bú gbájẹ oyin rí
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe gẹ́sà.
Àmì Ọlọ́run.
àṣejèrè la máa máa ṣe o.
Àmì sà.
Thank you, mo kí gbogbo lé o.
Lágbára Ọlọ́run. Ẹ ṣé gan
Thank you
Ẹ ṣe sà.
sà, ẹ ṣé àdúgbò sà.
very much. Yeah.
Wọ́n ò ní sọ pé wọ́n dá ò máa rí.
Ah, DJ Babji, àwọn board members ti ń bínú.
Alhaji.
Wọ́n ní owó ìpolówó QH Property ó yẹ ká san fáwọn.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Nígbà mo sọ fún yín pé yanyan tó wọ́n nífẹ̀ẹ́ wa, kí n sọ fún yín.
Yányán tù.
Bá a pè wọ́n ní yanyan tù, wọ́n á nà láìkẹ́. Bẹ́ẹ̀ ní yanyanyanyanyan tu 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 tu.
Wọ́n ló dà bẹ́ẹ̀ náà ni.
Kódà kẹ́ ẹ sọ pé akíyanyan yan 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 tu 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 wọ́n á náà tó nífẹ̀ẹ́ sí náà ni.
Wọ́n ló tẹ́ wọn lọ́rùn. Ó tẹ́ wọn lọ́rùn.
Hello, hello.
Hello sir, good sir.
Ah, Mr. Azeez Ọláwálé kọ́ yìí.
Ah, full respect sir. Ẹ boy.
Ah, ẹ̀yin ti gún mi.
Ah, kí ló dé? Apá wa nìyẹn o, ìyá Èkìtì, ẹ má bínú, mo lo slang yìí ibi tẹ wá wà.
Ìyá màmá ò lè bínú.
Apá wa nìyẹn o. Ẹ jẹ́ o, mo kí gbogbo àwọn tó ti kọ́kọ́ pè ṣáájú. Ibi tí wọ́n mi lọ́límọ̀ mi wá bá wà, ibi tí lọ́límọ̀ mi bá wà kan máa kíkí mi máa lọ bá wọn
Ẹ káàbọ̀ sórí ètò.
Yes.
lálàáfíà ara.
Àwọn náà ó dẹ̀ máa gbọ́ yín báyìí báyìí.
Aláàjì, ẹ bá mi kí ìbejì jẹ̀gbọ̀n, àgbọ́dọ̀ sọ pé ìbejì ọ̀rẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ yín.
Àbí irọ́ tí ẹ pọ̀, irọ́ tí
Èmi ò fọ́ fún ẹ o.
Mo ti gbọ́.
Mi ò fọ́ fún ẹ o, mi ò fọ́ fún ẹ o.
Mo gbọ́, mo mọ̀, mo mọ̀.
Mi ò fọ́ fún ẹ o. Mo gbọ́ tẹ̀ ń sọ pé ó ti wọ́n ti ń fọ́ fún yín, mi ò fọ́ fún anybody.
Tí ó bá jẹ́ Tinubu tí òfin lọ́rọ̀ sọ.
Àbí ẹ fi wọ́n lẹ̀.
Ọ̀dà ọ̀dà ó ṣe ya ó ti ó dá ó wá fún wa lọ́rọ̀ sọ báyìí àti ẹ̀ tí wọ́n ti yẹnu padà káfí yẹn sàgbé tó tàbójú. Kó lọ́n kó máa ti ń dùn wá nínú kó máa lọ́n má jẹ́ ó bá wa nù jẹ́ ni.
Àmín.
Àmì o bàbá.
Àlàáfíà pẹ̀lẹ́ mi wúwo fún ní alájì.
Àmì Ọlọ́run. Bàbá,
Kí ló ń ṣẹlẹ̀?
ọpẹ́ ní fọ́lọ́run. Ibi tẹ́ ẹ bá wa dé, ibi tẹ́ ẹ gbégún mi dé báyìí o.
Irọ́ ẹ torí pé mo ìbínú mo bá dé lánàá, mo wá rò pé kí n má bá bínú yẹn wọlé lé nìyí nà. Èyí ní àwọn gbogbo ara kí ẹ máa gbogbo àkànra.
Ẹ wò ó.
Bọ̀ Alájì nìna ẹ̀ lọ́sẹ̀ kí n má gbà kókó.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ̀rí tó mo sọ lánàá bí pàdé mi bá mi ò ní tẹ̀lé ní ti pé àwa Mùsùlùmí àti láìkì kìíní ju I'm a Muslim and by God grace I will die as a Muslim.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni,
Yẹ̀rí táyà bá ń sọ fáwọn yẹn wa sometimes bóyá bí tíyẹn wà irú wa yẹn náà mingle mọ́ ló jẹ́ pé yẹn understand pé lẹ́fù báwọn yẹn ṣe wá ṣe máa ń gbé ẹ̀sìn òun kọ̀ náà.
bẹ́ẹ̀ ni.
Ẹ look for it. Ẹ̀mí ìdẹ́lé blame púpọ̀ náà àwọn yẹn wa, especially South West wa, àwọn tajẹ́ tí wọ́n tajẹ́ Yorùbá Muslim. Bẹ́ẹ̀ lómi bẹ́ẹ̀ jánu agolo ní o, ìyẹn sandin tí ò mọ ohun tó ń ṣẹlẹ̀ nínú ibùdó. Ó tọ́ ni náà. Ẹ look at ẹ máa ní mi fẹ́ dárúkọ ẹ̀ lórí prógrámù yín. Ìgbà tó sọ̀rọ̀ nípa àwọn ẹja tí wọ́n tó ní báwo ló tó sọ òun sáà scientifically ló fi prove ẹ̀ pé ẹja wo gan, kí lórúkọ ẹja tó gbé ànábì Yusufu mi mélòó sẹ́rù màpá lọ́wọ́ inú ẹ̀ ni. Ẹ wo gbogbo wọn ṣe bẹ̀rẹ̀ sí ní bu wípé kí you are calling yourself Muslim, you are ṣé wọ́n sọ tiẹ̀ scientifically ní kí ni mo tó fẹ́ pé yọ wọ náà yọ wà lè jẹ́ náà sí.
Ẹ Muslim, bẹ́ẹ̀ ni.
Bánàbí gan bẹ láyé gan, ànàbí gan máa ó máa ọ̀gẹ̀ pé ẹ filẹ̀ kò mọ tó ń ṣe, ẹ má bàjá.
Ẹ filẹ̀ kó, that is it.
Ẹ wá níbi tí mo ti ní àká blame àwọn gọ́ọ̀mẹ̀ntì wa ni pé ìgbà tí Amẹ́ríkà sọ pé èèyàn gbọ́dọ̀ délu àwọn ọmọ, tí Canada ní kò gbọ́dọ̀ délu àwọn ọmọ, France lẹ́gbẹ̀ẹ́ bí ọ̀gá macaroni ó ní gómìnà gbọ́dọ̀ wọ France mọ́,
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
UK ní ò gbọ́dọ̀ dé lọ́dọ̀ àwọn ọmọ, lẹ́yìn Pakistan nìkan àti Afghanistan Àti Iran tí Gumi kan lè kú kó tó lè kí mọ́tò mọ́lẹ̀ sí pé òun lọ. Kódà Ghana lọ́dọ̀ yín mẹ́rin tó bá fẹ́ wá, wọ́n yẹ òbí ẹ̀ méjì kò tó bẹ́ẹ̀ kọ́ lọ South Africa.
Wọ́n máa yẹ̀ wò dáadáa o.
Ah, kò lè lọ South Africa now. Ó wá ẹ wá wo gbà tọ́lọ́ máa wá tọ́lọ́ máa kẹ́ Nàìjíríà pé wọ́n lo opportunity, ó wá lọ sí Saudi, Islamic country, wọ́n wá reject ẹ̀. Ṣé kò yẹ wọ́n lo avenue yẹn pé ẹ̀yin Saudi, wá ẹ̀tẹ́ fi deport ọmọ wa yìí o? Tí Saudi wá tender evidence, wọ́n wá lo evidence yẹn kó fi náàkì ẹ̀. Àwọn wí lánàá làjì ẹ̀ wá sọ pé gọ́ọ̀mẹ̀ntì ọmọ sí, gọ́ọ̀mẹ̀ntì mọ̀ sí náà. Ah, ok, bẹ́ẹ̀ sì wà yẹn, tí bá fowó sponsor mi pé kí n travel out, tí wọ́n bá reject visa mi, ṣé ẹ̀ ní wo document ká gbalẹ̀, ká mú application letter, ká wo oríṣi tí wọ́n fi jẹ́ kí wọ́n fi approve ẹ̀? Ó sà máa wà ń bẹ̀ kí ẹ̀ bá apply ẹ̀hẹ́n.
Bẹ́ẹ̀ ni.
Ṣé kò wáyé kí Nàìjíríà wá lọ tí gómìnà bá fẹ́ release ẹ̀, kí wọ́n pe Saudi embassy pé ọ̀yá wá ẹ̀tẹ̀ irú ẹni báyìí báyìí àbáyìí ló ti rí ní country wa náà, ẹ̀já wo oríṣi àwọn ẹ̀dẹ̀ máa provide evidence. From there, Nàìjíríà wá gbé case yẹn láti ibẹ̀, wọ́n lè bá mú dáadáa. Gómìnà ò lè lọ sí country wo ní Dubai now. Kí n wá padà wá bí ọ̀rọ̀ ibi tí mo ti yà lọ bí Gumi. Gumi làwọn èèyàn wá bí alisuna ni o, bí Nasfat ni o, kátó pàwọ́ àwọn mùsùlùmí tèmi náà wà láàrin wọn ni wọ́n wá invite wá sí Ìbàdàn láti wá ṣe kí ni. Ẹ wá mọ fọ́nìtì, gbogbo àwọn tó wá wà níjókòó yẹn, kò wá sẹ́ni tó lè bí pé báwo ni ti máa rí phone number wọn bandit tí fi máa mọ ibi tí wọ́n wà. Ìgbà tó máa wá tàn wọ́n, tó máa tán ara rẹ̀, tó rò pé òun tàn Ìbàdàn, ó wá sọ yìí pé gọ́ọ̀mẹ̀ntì, in fact, ó sọ ni pé ìjọba wa mọ̀ nípa ẹ̀, pé ṣé wọn ò kí àwọn ọlọ́pàá, wọn ò kí ọlọ́pàá police ẹ̀ Kaduna, tó bá yẹ pé Kaduna ni, pé bí wọ́n mọ̀ pọ̀ mọ́ Sàǹfàrà lòun. Ìgbà tóun lọ sí Sàǹfàrà, wọ́n sáré commissioner of police Sàǹfàrà lẹ́yìn òun táwọn jọ lọ́nu gbó.
Ok.
Ìgbà tó fẹ́ lọ sí Kaduna, pé Kaduna tó ń bèsì sí, ìgbà tó ń lọ sí ti Kaduna ní Kasuwa Magani ni wọ́n sáré òun pẹ̀lú àwọn commissioner of police. So why tán fi ń challenge òun nírú béèrè yẹn? Kẹ́ni pé ó ti ó clear ara ẹ̀ àtàwọn Boko Haram àtàwọn gọ́ọ̀mẹ̀ntì
Ṣẹ́rí òun náà clear ara ẹ pé ẹ ṣáà rí ọlọ́pàá lẹ́yìn òun. Á jẹ́ kọ́ mọ̀ pé tó ń bá ṣe tí ò dá ní ebó yẹ kọ́ ọlọ́pàá mú òun ni.
pé ẹ sáré kó àti gọ́ọ̀mẹ̀ntì àtàwọn ọlọ́pàá àjọ òṣìṣẹ́ ó bá ọlọ́pàá mú un ni. Ok, ìgbà tẹ́ gọ́ọ̀mẹ̀ntì bá wálẹ̀ lẹ́fídẹ́ǹsì, Dubai ò lẹ́fídẹ́ǹsì, Saudi Muslim country sáni Saudi, tí wọn ò lẹ́fídẹ́ǹsì.
Aha.
How do we continue like this? Tọ̀tí yẹn bá sọ wọn á ní ẹ kíní kan, ẹ wo orú bó ṣe wá Bàdàn yẹn sìn, táwọn kan bá lọ bá Ṣèyí Mákindé sí pé kí ló wá sí Ìbàdàn, ẹ rí ohun tí ó ṣẹlẹ̀. Wọ́n lè ní Ṣèyí Mákindé ò ní wọlé third term, èyí náà bá máa gbọ̀n káàkiri. Iṣẹ́ kó jẹ́ pé ẹjẹ́ àti right thing now, ẹjẹ́ àti right thing now. Àìṣe right náà ló ń dá gbogbo wàhálà tá à ń kó sí tíyà kan jẹ, tíyà kan jẹ lu ẹ̀, ká má sọ fẹnu sọ nǹkan mi jáde. Kí ló fa, kí ló sún wa débi ẹ̀yẹn? Ẹ wo display of nonsense tí gbogbo àgbáyé ń wò wá pẹ̀lú Kánú. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ lẹ́nu,
Ah.
ẹ wo ohun tó ṣẹlẹ̀ lẹ́nu, Alájí, ẹ sá wo life.
Bẹ́ẹ̀ni.
Ah.
Ṣé ohun tó ṣẹlẹ̀ ó lè ṣẹlẹ̀ ní Ghana, ní Ghana High Court,
Ah ah.
ní Kánú wọn máa wá kó máa disgrace judge
Ah.
George.
publicly?
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ Kánú òye, mo rò pé ṣé Kánú ṣé òun fúnra rẹ̀ kò fẹ́ kúrò bẹ́ẹ̀ yẹn mọ́ ló fi ń disgrace George bẹ́ẹ̀ yẹn ni.
Ṣe ẹ má jẹ́ ká deceive ara wa, àwọn gọ́ọ̀mẹ̀ntì wa ti useless ara wọn pẹ̀lú àwọn some of our leaders.
Bẹ́ẹ̀ni.
So múta yìí náà mọ̀ ni náà, báwo lè yẹn ti fẹ́ sí tí ò bá pé
Bọ̀tẹ́ dúró ná, nígbà tó sọ̀rọ̀ sí George bẹ́ẹ̀ yẹn, ṣé George àwa ni kò mọ̀ ẹ́ lọlé ni? A bá ní à fún tó sọ yìí wà mọ̀ ẹ́ lọlé.
Aha. No.
judge ò ní lọlé, but ohun táwọn develop country ọmọ jẹ, that accused person ti fi ní confidence láti máa sọ̀rọ̀ sí judge bẹ́ẹ̀ nínú court
Ṣé ẹ̀ ká pé George yẹn bá lọ jóbìnrin àbó lọ jẹ́ lómi, ó lè nìkan lọ pa.
because ah, pé lọ́kọ́ á ń bẹ̀ tó lè pé wọ́n fẹ́
Kánú fọ́ ni o, àní mo rántí kóòtù abeg get ẹ wo last one tí wọ́n lọ yẹn, Kánú dẹ̀ fọ́ gbá lọ́ọ̀yà láyà báyìí, "Shut up my friend, shut up my friend."
ọkùnrin náà tó máa ń tó wọ́n fẹ́ iná eléyìí takú ni pé ẹ̀wọ̀n yìí.
Àwọn ìyá wa rò pé ṣé ẹ tán máa túlẹ̀ tán bá túlẹ̀ ilẹ̀ yóò mọ̀ léwu gán gbòòrò o.
So ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Ọlọ́run dá, shame on our leaders, shame on them.
Shame on them o, shame on them.
Ohun tó ṣẹlẹ̀, àwọn kùsì yẹn á kàn máa wọ ni pé ah, Tó bá yẹ pé àwọn fúnra wọn mọ̀ question àwọn yọ̀ bẹ́ẹ̀ wọn bá wà televise kìíní yẹn live. Ní USA lẹ́ni táwọn rìbádù lọ, one of the USA rep ó béèrè kankan lọ́wọ́ Tuga, one of the Nigeria representative. Ó ní gbà tẹ ní kò ṣe genotype, kò ṣe genotype killing, but what of killing of the Muslim? Is it that one? Ṣé yẹn náà tún ṣe genotype? Kó tó rí béèrè yẹn dáhùn, ó gbà ní 45 seconds. Ọkọ̀ ṣe wẹ́ẹ́ ẹ́ yes ìníkan ó ṣe wá tó pick pé à òun máa gbọ́dọ̀ mọ ohun tó wọ́n sọ fún wọn máa bú, because àwọn yẹn ti mú tó ń ṣẹlẹ̀. Òkè tẹ bá ní bí wọ́n ṣe ń pa Christian, kò ń ṣe nǹkan, kò ń ṣe pre-plan. Ṣé Christian Muslim tẹ ẹnu wọn pa jù náà, ṣé yẹn náà tún ṣe pre-plan ni? Kí ni wàá ní tí tẹ̀lé fẹ́ káwọn wá wọn rẹ ní ti sọ mọ́?
Torí kò yé mi o.
Wọ́n pò yẹn náà.
Ẹ̀ ń bẹ̀rù k'Amẹ́ríkà ò wá bí àfi bí èpè ọmọ wọn náà ń bọ̀, bí èpè t'Amẹ́ríkà bá dé, àfi bí èpè ọmọ wọn náà ń bọ̀ wá pa.
Ọmọ ọlọ́mọ
Ó yà mí lẹ́nu fún lórí ikú wọn náà.
Ẹ̀rù ń báyìí pé àwọn tó fẹ́ ràn wá lọ́wọ́ kán wá bá wa clear àwọn tó ń.
Wọ́n wà bẹ́ẹ̀ yẹn láti nǹkan bíi 2 wọ́n ti ń pò yẹn náà. Wọ́n ń sùn bí mo ṣe ń dọ́gbọ́n wò yẹn náà ni mò ń dọ́gbọ́n wò ṣe yẹn náà dáadáa. Kí wọ́n fẹ́ sọ ni pé ṣé rí àwọn olórí wa, wọ́n ti so, in fact wọ́n ti wọ́ wa ńlẹ̀. Ká má mọ̀ pé wọ́n wọra, wọ́n ti wọ́ ẹ. Ó dáńsìn wọ́n lẹ́nìkan lára àwọn tó wá sí Èrùkú ní ìjẹta, ìgbà táwọn Boko Haram yẹn tí ò lè meet up wọn, wọ́n drop ẹ̀ sílẹ̀. Àwọn vigilante arrest ẹ̀. Àwọn yẹn, àwọn vigilante yẹn, ìkan náà vigilante yẹn wọ́n sọ pé káwọn pa káwọn máa fà lọ sí police. Àwọn yẹn ò dẹ̀ mọ̀ pé àwọn ọlọ́pàá wà láàrin wọn. Bọ́lọ́pàá yẹn ti yà yín yẹn pé dẹ́ni àwọn gbọ́dọ̀ mú lọ sí police station ni o.
Ṣé lára àwọn tó wá yìnbọn ní chọ́ọ̀chì?
Ẹgbẹ́
Ṣé lára àwọn tó wá sí chọ́ọ̀chì yẹn?
Lára àwọn tó wá sí church yẹn náà lẹ́gẹ̀ta.
Ok, wọ́n já ẹnìkan sílẹ̀ láàrin wọn.
Wọ́n drop wọn nínú igbó, wọn náà mú yẹn lẹ́, wọ́n mú yẹn ní mọ́júmọ́ àárọ̀ yìí. Ara àwọn vigilante yẹn tó wá rí ẹ̀dẹ̀ mọ̀ pé àwọn ọlọ́pàá wà láàrin wọn pẹ̀lú àwọn sójà. Àwọn yẹn ẹ̀ mọ̀ kó wọ uniform. Àwọn vigilante yẹn wọ́n pé kí làwọn fẹ́ káwọn máa wọ́n bá kú mu lọ gbó lóòótọ́, gọ́ọ̀mẹ̀ntì ó padà ní repentant Boko Haram náà ní last last. Àwọn yẹn wá fẹ́ pa wèrè, ọlọ́pàá bá yarí pé dandan àwọn fẹ́ lọ fi sẹ́bìtì. Ẹ dákun, ta lẹ́sibìtì yẹ fún Nàìjíríà yìí mọ́? Wọ́n máa pa wọ́n dànù ní. Pẹ́ǹtì wa náà kọ́lọ́n kó bá kó yí wọn po níbi tọ́rọ̀ dé yìí ni. Ṣẹ̀dá yìí lórí ọ̀rọ̀ ọ̀nkú Gani Adams tẹ́ a lè fi wọ́n gbéra wọn, kọ́lọ́n dájì mi. Midfielder àti striker wọn ò jọra wọn. Ẹ̀gbọ́n Gani tí wọ́n á ní defensive midfielder tún ẹ̀ tí wọ́n á là wọn, òun ṣe complete midfielder. So defensive midfielder ni wọ́n. Ó dìgbà tí wàhálà tẹ bá tó push wọn àbí tí wàhálà yẹn bá tó ṣe dáadáa, tẹ tí wọ́n kírun wọn tó lè jáde pé ó yá, ẹja lọ. Àṣà jẹun ni defensive midfielder máa ń bá káàkiri lórí field, kò ní lọ wájú, kò ní dẹ́yìn tán, torí tó bá lọ àti gbogbo tó ń bá lọ sẹ́yìn tí wọ́n bá gò ẹ̀bùn, bóun bá lọ wájú, òun ò lè score. Ohun tó ń ṣe ẹ̀gbọ́n Gani nìyẹn. We have one on one before. Wọ́n ṣe lágbára tó tán lẹ́fìtì tó ẹ ti ṣàwùsù wọn dáadáa, wọ́n tó ṣẹ̀ṣẹ̀ pick ọ̀rọ̀ káwọn boys tó wà lẹ́yìn wọn kò ṣe push wọn pé à coordinator, coordinator, kí coordinator tẹ̀ wá tó sọ jí pé ẹ ò bọ́. Ṣùgbọ́n tó bá jẹ́bi tó wà, ń sọ pé wọ́n like owó, but jíjà wọn tó tètè máa ń jíjà síbẹ̀, unlike olóyè.
Ṣó dìgbà tó bá tó pa gbogbo ìlú tán?
So, ohun tó ṣẹlẹ̀ Ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn. Olóyè is a midfielder and supporting striker, full striker. Mẹ́tẹ̀ẹ̀ta ni ẹ bàbá yẹn wà fún. Kádẹ́ dúpẹ́ fọlọ́run, wọn ò play game wọn reach level Nnamdi Kanu. If not, wọn bá ti máa disturb àwọn náà báyìí, because Nnamdi Kanu ó overshoot, Nnamdi Kanu overshoot.
Síbẹ̀síbẹ̀ kò sì tún dákẹ́ títí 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 láti bó tún dé kóòtù náà, á tún jẹ́ kí jọ́ọ̀jì mọ̀ pé tó ń sọ kò mọ tó ń sọ náà ni.
Overshoot náà nínà. Ok, wọ́n ní kò mú ẹlẹ́kọ̀ọ́ máa tó máa defend ẹ wá, oníwọ̀fẹ́ lọ́yà mọ́.
Ìwọ náà ló sọ pé àwọn Wike, governor of Lagos State, governor of Imo State, ó láwọn ni witness yẹ.
Ah, wọ́n wá rò pé ṣé ẹjọ́ ń jókòó ni àbí báwo, àbí kí ni máa yí wá sọ.
Governor Sanwó-Olú ti lọ bá governor Imo State pé so mọ̀ pé ọmọ ìlú ẹ ni, tó bá fẹ́ kó bọ́, a gbọ́dọ̀ yọjú o. Àwọn ìgbìyànjú yẹn ti ready láti yọjú pé káwọn lọ ṣe witness ẹ lóòótọ́, wọ́n dẹ̀ fẹ́ defend ẹ ni. Àwọn yẹn tún kọ lẹ́tà sí court. Ẹgbọ́n nǹkan ìgbà ìjọ́jì yẹn sọ náà pé ok, ìjọ òní káwọn wá. Ìgbà tí wọ́n tún sọ fún ẹ, táwọn DSS tún wá bá ẹ pé àwọn alágbájá wọ́n ti lẹ́ni láti inú àwọn bíi mẹ́fà tó kà, àwọn bíi mẹ́rin ti ready láti yọjú. Aláàjì, kí ló tún fẹ́?
Síbẹ̀ náà Kò tó dákẹ́, kò tó dákẹ́.
Ó dé tẹ̀sán ìpá àwọn mẹ́rẹ̀ẹ̀rin bọ̀. Àbáribi sábà àbáribi máa àbáribi onídìnnà kò ní defend. Ọwọ́ àti sọ fáwọn ọjọ́ ìpè òkè wo tiẹ̀ fẹ́ wọn mọ́, ó fẹ́ wọn mọ́ tó sun débi ó dé yìí. Wọ́n tún ní o kọ writing defence, o tún ní o lè kọ writing defence. Kí ló ń wá káàkiri ní Nàìjíríà yìí tó yẹ pé bẹ́ẹ̀ni tí bá ṣẹlẹ̀ ń sìn á dà sí religion àti tribe ni? Nígbà tábà ẹ̀rọ sẹ̀ méjì báyìí, gbogbo ẹ lọ fẹ́ nìyẹn, gbogbo ẹ lọ fẹ́ nìyẹn. Tó kọ́lọ́run kó ṣàánú wa ni. Ọ̀rọ̀ ẹ̀sìn, problem tí a fẹ́ máa fi tanra wa, ó dìgbà tá a bá tó yọ kúrò, especially àwa tá a pera wa ní Muslim South West àti fẹ́ kojú bọ̀. Kọ́lọ́ má jẹ́ kó ká sọ di north mọ́ra wa lọ́wọ́ ni. Wọ́n ti wá yẹn sìn, èmi mọ̀ pé àwọn èèyàn ó ti gbé gbèsè láti lọ bá gómìnà Ọ̀yọ́ State. Gbogbo àwọn gómìnà South West yẹn, wọ́n á dẹ̀ ti pè wọ́n pé àwa ò lè gbà ọ́, torí problem tó máa ṣẹlẹ̀ ni pé irú àwọn group tó pè wọ́n sìn, bóyá bí àwọn group bíi Aláàjì ni, ṣe àwọn pé group tèmi yín takò tọ́ra wà Muslim àlẹ́ àfẹnukò sọ́dẹ̀ kan.
Bẹ́ẹ̀ ni.
Àpín sí bíi márùn-ún.
Ó yé mi.
Muslim ló ń takora wọn.
Àní Sálàfi ní South West, àní Sálàfi 1990, àní Alisuna.
Ọlọ́run lọ́mọ tí kò ń jẹ́ sálàfí, mo kàn máa ń gbọ́ gbogbo kíní ọ̀nà ọ̀rọ̀ wọn ti ẹ̀sùn yẹn gbà mí. Èwo la tún
Àní Teblig, àní àjàfàríyà. Ẹ wo gbogbo ẹ̀ bá ṣe.
Láì ṣe pé bóyá ànàbí tó kálukú ń tẹ̀lé àbánàbí pé méjì ni.
Àdébẹ̀rẹ̀ kan náà ni.
Ṣé ẹ̀rọ àbíbù yẹn wọ́n fọ́ mi gan.
Ẹ máa wò ó kẹ́lẹ́ bá mọ̀ pé àtọ́ invite Gumi, wọ́n fẹ́ fi dájà lẹ̀ ni. Wọ́n mọ̀ pé Gumi, wọ́n mọ̀ pé ó ń support Tìjàníyà o, ó dẹ̀ ń support àwọn tó wà ní Pakistan yìí, àwọn religion Pakistan yìí, àwọn tó máa ń gbókúta síwájú kírun yẹn, mo ìrántí wọn mọ́. So wọ́n mọ̀ pé àwọn member rẹ̀ nìyẹn o, wọ́n mọ̀ pé member site ni o. Ókè, ẹ̀yin Sáláfì bóyá 1990 ni, ẹ̀yin wá invite ẹ̀ kó lè wá bá yín tákù àwọn oníwúrí, àwọn onísúfí. Ihun tó ń ṣẹlẹ̀ láàrin wọn nìyẹn. Tí ẹ má jẹ ẹ mọ̀ pé ilé làwa wà dẹ̀ ń gbọ́ ohun tó ń lọ láàrin wọn. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Àwọn kan náà ṣe parí conference tí wọ́n lẹ́kọ̀ọ́ ń bí, làwọn náà sì lọ fi conference tí wọ́n náà sí Ìbàdàn.
Ah, kódà.
Ṣẹ́ni pé wọ́n fẹ́ tọ́ bá dẹ̀ ti dá wàhálà alẹ́ yẹn lẹ́sìn, gbogbo wọn wọ́n wá sá. Wọ́n tèmi da bí wọ́n ṣe invite Gumi yẹn, àṣírí gbogbo anybody wọ́n lè tú, because those people, most especially àwọn Muslim wà yẹn, mi ìyọ anybody wọ́n lẹ̀, gbogbo wọn ló níbi tí wọ́n ti ń gbowó, èyí tó ń gbowó. Ohun tó jẹ́ wọ́n máa múra kókó nìyẹn ní Nàìjíríà yìí. Kò sí nǹkan kan, business náà fi ń ṣe. So kábí wa lẹ́ lórí láyà lánàá, ó sọ pé ní. Èló ló ń bẹ́ẹ̀ láìjọ yìí? Ẹ wà lájí kí n fẹ́ lómi láyè láti sọ̀rọ̀ jàre.
Ẹ ṣeun, ẹ ṣeun gan ni.
Ẹ ṣé gan sà, ẹ ṣé, àdúpẹ́.
DJ Babji.
Bàbá.
Àtọ̀rọ̀ ẹ̀sìn, àtọ̀rọ̀ orílẹ̀-èdè, Nàìjíríà ń gbóná o.
Nàìjíríà ń gbóná bàbá, Nàìjíríà ń gbóná, Nàìjíríà ń gbóná gan.
Torí ó yani lẹ́nu gan. Ó yani lẹ́nu. Wẹ́ ẹ jẹ́ kẹ́ yá dáadó mi báyìí ná for now, ká jẹ́ kí pàdé wa kó tó di lọ́la lágbára Ọlọ́run. Tó ẹ dágbére ká máa lọlé.
Ẹ a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè fún tèní yìí, torí wípé kì í ṣe mímọ̀ ṣe wa, kì í ṣe tẹ̀ pé a mọ̀ jù, àmọ́ Orí ọ̀fẹ́ lóhun ọba ló ń bá wa gbé. Àwa jọ wọ́n ti ní ó ti kọjá àdúrà, àmọ́ kò tún kú sí nǹkan tó kọjá àdúrà. Àdúrà Elédùmarè kó jọ̀nà ọlá nínú àánú ẹ̀, àwọn tí wọ́n bá yọ wá lẹ́nu kó bá wa lù wọ́n pa. Àwọn tó jẹ́ wípé wọ́n wà ń bẹ̀, wọ́n mọ ohun tó yẹ kó ṣe tí wọ́n ò ṣe, Ọlọ́run ọba jọ̀wọ́ bá wa lù wọ́n pa. Ẹni tó dẹ̀ gbaṣẹ́ tó lóhun náà ò ní í ṣe é, lágbára Ọlọ́run, agbára yín náà ni, ẹ jọ̀ọ́ ẹ bá wa kó wọn ńlẹ̀, kẹ́ bá wa lù wọ́n pa, kẹ́ni tó lè ṣiṣẹ́ lè bọ́ síbẹ̀. Tá a bá ní kó ronú pìwàdà, bó ṣe ronú pìwàdà lẹ́nu, ó lè tún dọ̀la kó tún ronú pìwàdà.
Wọ́n tún lè change mind.
Wọ́n tún lè change mind wọn. So tọ́lọ́run bá bá wa lù wọ́n pa, tó bá wa mú wọn kúrò ńbẹ̀, tó jẹ́ wípé wọ́n fẹ́ lòmíì tó fẹ́ ṣiṣẹ́ síbẹ̀, ẹ̀hẹ́n, à mọ̀ pé ẹlòmíì ló wà ńbẹ̀. Àbí tá a bá ní bóyá kó kàgbákò kó yọ kó lẹ́nu iṣẹ́, ó lè fi orí burúkú tiẹ̀ kó tún kó bẹ́ẹ̀ lòmíì, torí àmọ́ bí Nàìjíríà ṣe ń operate. Ọlọ́run ọba jọ̀ọ́, wọnú ọlá ńlá yín o, ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣe bí ẹ ó ṣe wá látọkàn tiwa, ẹ bá wa máa mú wọn kúrò ńlẹ̀ ní kẹjọ nítorí tọlọ́hun, àfọlọ́hun, àfọlọ́hun bí Ọlọ́hun.
Àbí àfọlá Ọlọ́run bẹ́ẹ̀ lọ, ẹ jẹ́ àlọ́lé.
Ẹlẹ́dùnmarè, àwa ti lọ. Gbogbo àwọn tí wọ́n bá wa dá sí, adúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá.
Àtàwọn tó fẹ́ dá sí tí wọ́n ráàyè.
Àtàwọn tí wọ́n ráàyè, adúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Ẹ lágbára Elédùmarè, àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa dé bá. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé. Ó dìgbà kan náà, for now.
Ẹ ṣeun.
Alọ́sẹ̀nu dédé sí.
Tó a pàdé tó bá di lọ́la, ìyá lára wa, ẹ ṣeun.
Àtúntò àrèrè gbogbo olóríire ní diaspora. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní. Lẹ́yìn làálàá kòókòó jọ̀jọ̀ ẹ̀dá, ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko látàrí hílà hílo àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀-èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀-èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji Quadri Hamzat, wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14 Tẹ̀tẹ̀ Owusu Street, Accra ní Ghana, tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ ẹ donílé lórí lórílẹ̀‐èdè Ghana.